Is a very new month. This month is a blissful month. Anything we do must prosper this month. Everything I do must excel this month. This month is a very new month. This month is a blissful month. Anything we do must prosper this month. Everything I do must excel this month.
Lóṣù yìí èmi á ṣoríire, owó ọmọ àlàáfíà kẹsánná wọlé mi. Ohun tí bá béèrè Olúwa ṣe fún mi. Ohun tí bá dáwọlé á yọrí sí rere. Lóṣù yìí èmi ò ní ṣánkú. Àwọn ẹgbẹ́ mi ń kọ́lé, èmi náà fẹ́ kọ́lé. Ohun tí bá béèrè á ṣe fún mi. Ohun tí bá dáwọlé á yọrí sí rere.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ wá lórígun mẹ́rin àgbáyé. A kí yín pé a kú ìsinmi òní, a kí yín pé a kú oṣù tuntun. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú èyí tí ń ṣe baálẹ̀ ọrọ̀. A kí gbogbo yín pátápátá wípé a kú ọjọ́ ológo ti òní. Oṣù tuntun màlélẹ́yìí tí a ti mú yìí o. Báwo ni a ṣe fẹ́ ṣe oṣù yìí? Oṣù tuntun tí a mọ̀ sí oṣù kọkànlá, èyí tí àwọn Yorùbá ń pè ní oṣù Bẹ́ẹ́lò, òun náà ní eléyìí tí a wà yìí. Kí Ọlọ́run ọba kí ó jẹ́ kí a ṣe púpọ̀ ẹ̀ ní òkè èèpẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mú wa la oṣù kínní, oṣù keje títí tó fi di oṣù kẹwàá nínú ọdún yìí a ti là kọjá. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mu. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí à ń bẹ Ọlọ́run Olódùmarè ni wípé gbogbo ìbànújẹ́ tó ti kọjá lọ nínú oṣù kẹwàá àkọ́kọ́, kí a má tún padà rí irú ẹ̀ mọ́ ní òkè èèpẹ̀. Eléyìí ni àdúrà tí à ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run ọba sí. Gbogbo ẹ̀yin tí ẹ ti wà ní ojú òpó lónìí, tí ẹ ti wà lójú agbágbé, a kí gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. A kí gbogbo yín pátápátá. Èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni o, Ìjìnlẹ̀ Marcus ni mo tún wá sí orí ètò lónìí ọjọ́ ìsinmi. Ẹ máa bá wa share rẹ̀. A bá ti wà lórí ètò, ó yẹ kí ẹ mọ nǹkan tí à ń ṣe lórí ètò yìí tí a bá ti wà lórí ètò ń gbogbo ìgbà. Ohun àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ ní lọ́kàn tí ẹ bá ti rí wa lórí ètò ni wípé a fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn pátápátá. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a fẹ́ sọ̀rọ̀ lórí òmìnira ilẹ̀ Odùduwà, èyí tó jẹ́ ohun tí ó jẹ wá lógún, tí ó jẹ wá lógún. Tòní náà ò ní yàtọ̀. Bá a ṣe ń ṣe látilẹ̀ wá bẹ́ẹ̀ náà ni a ṣe máa ṣe. Torí ẹ̀yin àgbàlẹ̀ sọ wípé ohun tó bá dùn ní báyìí ní ń pọ̀ lọ́la ẹni. Èyí tó dùn wá ni a gbé wá lónìí sórí ètò yìí. Bí a ṣe máa ṣe lónìí nìyẹn. Mo ṣe sọ fún yín ní alẹ́ àná pé a máa wá sí orí ètò lónìí, a máa wá lọ́sàn-án, a tún máa wá ní àṣálẹ́ láti continue lórí ètò ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Odùduwà yìí. Ṣùgbọ́n nínú oṣù tí a wà yìí, ó ní nǹkan kan tí mo fẹ́ kí a kọ́kọ́ ṣe lóní yàjóyàjó lónìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé wákàtí kan ni a máa lò lórí ètò yìí kí a tó kúrò lórí ètò. Ẹ bá wa share ẹ̀. Please share this program today. The first thing tí máa fẹ́ kí a ṣe nínú oṣù yìí, which is today, being the 1st of November 2020, ni wípé ẹ jẹ́ kí a rántí àwọn akọni wa tí wọ́n ti ṣubú. Ẹ jẹ́ ká gbàdúrà fún wọn kí Ọlọ́run kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. So when talking about our fallen heroes, ó yẹ kẹ́ ti mọ àwọn tí à ń pè ní our fallen heroes. Our fallen heroes are the youths that lost their lives last month, Precisely on the 28th of October 2020. Ismaila Ramat Duni Akinyin, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ̀yin ní orúkọ yín kọ́kọ́ jáde lójú àgbàgbé lónìí. So we have to welcome you to this program today. And as you are watching us, wherever you may be watching us today, God bless you. Ẹ bá wa ṣe ètò yìí lónìí. Mo ní kẹ́ jẹ́ kí a gbàdúrà fún ká máa rántí àwọn akọni wa tí wọ́n sùn níbi tí wọ́n ti ń jà fún ilẹ̀ bàbá wọn àti fún ọjọ́ iwájú tí ó dára, tí wọ́n sùn ní ojú ìjà. Let's keep praying for them. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìgbésẹ̀ wo ló kàn nínú oṣù yìí? Ìgbésẹ̀ tó kàn nínú oṣù yìí fún òmìnira ilẹ̀ Odùduwà ni o. Ìgbésẹ̀ wo ni a fẹ́ gbé? Sunday Elégbèdé Akínyẹ, káàbọ̀ sórí ètò, ẹ bá wa ṣe ètò yìí. Ìgbésẹ̀ wo ló kàn tí a fẹ́ gbé fún òmìnira ilẹ̀ Odùduwà? Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kí a béèrè lélẹ́yìí, nítorí wípé we started this movement few months ago and we are so happy for how far we have gone. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí a ṣe ibi tí a bá dé. Lóòótọ́, ó lè dàbí ẹni wípé àwọn ìfàsẹ́yìn díẹ̀díẹ̀ wà lórí ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní whatever you are doing, ohunkóhun tí a bá ń ṣe tí kò bá sí opposition. Ọlábísí Dámiláre Emmanuel, happy new month to you, my brother. God bless you. Ọ̀jẹ̀bísí Dámiláre, sorry, Ọ̀jẹ̀bísí Dámiláre Emmanuel. Ohunkóhun tí a bá ń ṣe tí kò bá sí opposition, a máa find it difficult láti succeed níbẹ̀. That is it. Èyí tí à ń ṣe yìí, kẹ́ lè mọ̀ wípé ó ń ká wọn lára, ó ń kàn wọ́n lára ni wọ́n ṣe ń gbé gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé, bí wọ́n ṣe ń pani lọ́tún, tí wọ́n ń pani lọ́sì, tí wọ́n ń jínigbé káàkiri, ó ń kàn wọ́n lára ni, ó sì ń ká wọn lára pẹ̀lú. Tá a bá ń sọ̀rọ̀ nípa òmìnira ilẹ̀ Odùduwà yìí, tá a bá gbà àbí ká jà nítorí àwọn ọmọ wa tí wọ́n kú ní toll gate lóṣù tó kọjá, kò tí complete gbogbo ìgbésẹ̀ wa pátápátá, kò tí ì yọrí sí rere at all. So this is the reason tí ó jẹ́ pé a gbọ́dọ̀ dìde lásìkò yìí kí a ja ìjà òmìnira yẹn, kí a lè gba òmìnira fún wọn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí ètò tòní, ẹ jẹ́ kí a kọ orin ilẹ̀ Odùduwà kí a tó tẹ̀síwájú.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí.
Ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ pátápátá. Ṣùgbọ́n báwo ni a ṣe lè jẹ́ kí ìmọ́lẹ̀ yìí kí ó tàn káàkiri orígun mẹ́rin àgbáyé tí a ò bá gba òmìnira ilẹ̀ bàbá wa? A gbọ́dọ̀ ṣetán láti gba òmìnira yìí fún àwọn ọmọ wa èyí tó ń bọ̀ lẹ́yìn wá ọ̀la àti àwọn tí wọ́n ti kú, tí wọ́n sùn ní ojú ìjà, àwọn ni a mọ̀ sí akọni ilẹ̀ Odùduwà. Mo ṣe sọ ṣáájú, ọjọ́ kìíní oṣù kọkànlá lélẹ́yìí ọdún 2020, ìjàngbà òmìnira yìí ó yẹ ká jà á kó làmìlaka kí a tó parí inú ọdún tí a wà yìí, ìyẹn ọdún 2020. Ìgbà tí a bá máa wọ ọdún 2021, kí ìyàtọ̀ kó ti wà nínú ẹ̀ bí ó ṣe wà látẹ̀yìnwá. Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ láti ja òmìnira yìí nípa òmìnira ilẹ̀ Odùduwà yìí. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ni ẹ ti ń gbọ́, bó tẹ̀ jẹ́ pé àwọn kan wà tí wọn ò nígbàgbọ́ nu Odùduwà Nation. Àwọn kan nígbàgbọ́ nu Odùduwà Nation, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Bẹ́ẹ̀ làwọn kan ò tiẹ̀ fẹ́ rárá nítorí ìjẹkújẹ tí wọ́n ń jẹ. Bá a bá wo gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri orígun mẹ́rin orílẹ̀-èdè location confusion, a máa rí wípé kò sí nǹkan kan tí a lè ṣe lẹ́yìn kí a pín orílẹ̀-èdè náà, kí oníkálukú kí ó lọ nílọ tiẹ̀. Lóòótọ́ ìbáṣepọ̀ lè wà gẹ́gẹ́ bí ìbánidókòwò láàárín àwọn orílẹ̀-èdè tí wọ́n bá sì fẹ́ kí wọ́n máa bá wọn ra wọn dọ̀rẹ́ dókòwò, àǹfààní wà. Ṣùgbọ́n ṣá, kì í ṣe wípé tìpátìkúùkù wípé a gbọ́dọ̀ darapọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan ṣoṣo. Àwa tá a wà lókè òkun la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àti ohun tí ó yẹ kí ìjọba kí ó ṣe fáwọn èèyàn tiwa. Fọ́nrán kan wà ní ojú agbágbé tí mo fẹ́ nà sórí atẹ́gùn lónìí lórí àwọn ìbéèrè 10 tí à ń béèrè lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kì ní ogúnjọ́ oṣù tó kọjá, níbi tí wọ́n ti pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n sì gbé òkú wọn lọ tèfètèfè. Adéyẹmí Diamond, Adéyẹmí Diamond Alubarika, no retreat, no surrender, no going back. Ẹ ṣé gan ni. Ọmọwùmí Ọ̀tàrẹ́lẹ̀ Akínyìn, ẹ ṣeun púpọ̀, happy new month. Ọlá Odus, good morning to you, Olóòtú, and everyone on this platform. Happy and wonderful new month to you all. Happy new month to you, sir. And God bless you. Ẹ bá wa share ètò yìí lónìí. Ẹ má gbàgbé kẹ́ ẹ máa follow gbogbo àwọn platform wa, Ìjìnlẹ̀ FM, àti lórí group wa náà lórí Facebook, Ìjìnlẹ̀ FM Media, níbi tá a ti máa láǹfààní láti máa bára wa jíròrò, láti máa bára wa sọ̀rọ̀ àwọn ohun tó ń lọ àtàwọn ìgbésẹ̀ tuntun kàn. Ẹ lọ sórí YouTube channel wa, ẹ máa subscribe síbẹ̀, Ìjìnlẹ̀ Radio. Ẹ ṣé gan ni. Mo ní àwọn kan ò gbàgbọ́ nínú òmìnira ilẹ̀ Odùduwà tí a fẹ́ gbà yé, àwọn kan gbàgbọ́ ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Àwọn ìbéèrè 10 kan wà tí àwọn èèyàn ń béèrè. Ibrahim Hamzat, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò sà. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ogúnjọ́ oṣù tó kọjá nínú ọdún tá a wà yìí, látàrí ìṣekúpani tí àwọn ológun orílẹ̀-èdè location confusion tán pa àwọn ọ̀dọ́ wa.
Bá a bá ń sọ̀rọ̀ nípa ìjàǹgbà òmìnira ilẹ̀ Odùduwà yìí, kò sí bá a ṣe lè sọ ọ́ tó máa kúná àbí tó máa múnádóko bá a bá yọ ti àwọn ọ̀dọ́ tí wọ́n kú ní Lekki Toll Gate kúrò ńbẹ̀. Ayọ̀délé Kẹ́hìndé wọ́n ní ẹ kú ètò olóòtú, Ọlọ́run a máa wà pẹ̀lú yín, àmín. Shina Beacon, happy new month to you everyone. This new month will bring an unexpected joy to you and your family in Jesus' name. More of this to witness. Shina Beacon cares. Thank you so much. We appreciate that. Ẹ ṣé gan ni. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ yìí tó ń ṣẹlẹ̀ yìí tó dá ẹ̀mí àwọn ọmọ wa légbodò, ó jẹ́ ohun tí ó bani lọ́kàn jẹ́, tó yẹ pé lóòrèkóòrè tí a bá ń sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Odùduwà àti ìfọ́ orílẹ̀-èdè Nàìjíríà ká, tá a ní sọ̀rọ̀ nípa tiwọn àbí lórí àwọn ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ìbéèrè mẹ́wàá yìí ni mo fẹ́ ká kọ́kọ́ yànnàná ẹ̀ ná lórí ètò yìí lónìí. Ó ti yẹ pé a fi ń kí wa wípé a kú oṣù tuntun, ìyẹn ní happy new month tí a fi ń kí àwọn èèyàn wa nílé. I am wonderfully made. A kú ojúmọ́ olóòtú, a happy new month to everyone. Ẹ ṣeun púpọ̀. Ìdí rèé tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ níwọ̀nba, ká gbé ìgbésẹ̀ púpọ̀ lórí òmìnira ilẹ̀ Odùduwà yìí, nítorí pé àwọn tí wọ́n ṣekú pa àwọn ọmọ yìí, àwọn ọ̀dọ́ wa tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ aṣọ̀ṣọ̀ yọ oòrùn, wọn ò gbọ́dọ̀ lọ láláì sanwó ìtanràn ohun tí wọ́n dá lọ́rùn. Bí wọ́n bá lọ bẹ́ẹ̀, tá a bá dá sẹ̀ríà fún wọn àbí tá a bá jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀, ìdí tí a sì lè fi dá sẹ̀ríà fún wọn ni pé kí gbogbo wa dìde. Ẹni tó bá mọ ẹyọ kan, ẹni tó bá mọ méjì, ká papọ̀ kó di odidi bá a ṣe ń pariwo lójoojúmọ́. Ẹ má sọ wípé ọ̀rọ̀ wa pọ̀ jù àbí à ń tẹnumọ́ ní gbogbo ìgbà. Wọ́n ní ohun tó bá dunni ní pọ̀ lọ́la ẹni. Ohun tó bá ń dunni òun ló gbọ́dọ̀ máa pọ̀ lọ́la ẹni. Èyí tó dùn wá leléyìí tó pọ̀ lọ́la wa, òun náà là ń kéde ẹ̀ tuntun yìí wípé òmìnira ilẹ̀ Odùduwà, òmìnira ilẹ̀ Odùduwà, òmìnira ilẹ̀ Odùduwà. Bá a ṣe máa máa ké náà nìyẹn títí tá a máa fi gbà á pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bí àwọn ọmọ wa tí wọ́n ń pa tá a rí òun là ń sọ. Àìmọye ènìyàn ni wọ́n ti sọ ẹ̀mí wọn nù láìròtẹ́lẹ̀ tí wọ́n ti di èrò ọ̀run àpàpàǹdodo. Àìmọye àwọn ológun wa ni wọ́n ń ṣubú lójú ìjà nígbà tí wọ́n ń kojú Boko Haram. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá àti ẹ̀ gborúkọ wọn rárá tí wọ́n pọ̀ lọ bìbà bíi bàbí ṣùá. Orílẹ̀-èdè tí kò sí ètò ààbò tó múnádóko, orílẹ̀-èdè tí kò sí ohun amáyédẹrùn, àbí tí a ti ń jẹ ìgbádùn ìjọba tiwantiwa, kí ló wá dé tá a ṣe ní fẹ́ kúrò ní orílẹ̀-èdè náà? Orílẹ̀-èdè táwọn àtọ̀húnrèwá tí wọ́n ti ń jẹ gàba lórí àwọn nǹkan táwa ní tá a sì tún lẹ́nu ọ̀rọ̀. Ṣé ìyẹn ni ká sọ ni? Àbí lórílẹ̀-èdè tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ olórí wa gan, tó jẹ́ àwọn ọmọ tiwa gan, wọ́n tún ń tà wá fún àwọn àtọ̀húnrèwá. Ṣé ìyẹn náà ò tó torí ká jà fún òmìnira ilẹ̀ wa? Ṣé orílẹ̀-èdè tó jẹ́ wípé wàá máa ṣiṣẹ́ bí erin, wàá máa jẹ̀jẹ̀ ìlérí, Nínú ètò tí a ṣe lálẹ́ àná mọ́júmọ́ ìdájí àárọ̀ tòní lọ́dọ̀ tiwa ń bí, tá a sọ̀rọ̀ lórí ìpele mẹ́ta tí ìgbésí ayé ọmọ ènìyàn pín sí, tí a lè ṣe àkàwé ẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè location confusion tí a wà yìí. Fẹ́mi Balógun Akínyẹ, káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan-an ni. God bless you, ẹ ṣeun púpọ̀ sà. Mo ní ìpele mẹ́ta òun náà ni a lè ṣe àkàwé ẹ̀ bá a bá ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ènìyàn. Ìgbésí ayé ènìyàn lè jẹ́ ìgbéyàwó, ó dá lórí ọmọ bíbí, ó dá lórí iṣẹ́ ṣíṣe àbí ìdókòwò sílẹ̀ àbí dídá ilé iṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lónìí, ẹ jẹ́ ká wo ìbéèrè tí àwọn ènìyàn ń béèrè lórí ìbéèrè 10 lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate.
10 questions people are asking about the Lekki massacre.
Àbí ká ṣe báyìí, bóyá ká sọ yẹn di ọ̀sán, ká ṣe ní ètò tí a máa ṣe lọ́sàn-án òní, ká kàn ṣàlàyé ẹ̀ ní fẹ́rẹ́ jógí. Ìpele mẹ́ta tí ìgbésí ayé ọmọ ènìyàn tó wà ní ìgbésí ayé ọmọ ènìyàn tí a tún lè fi ṣe àkàwé àwọn ìpele nípele ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní location confusion. Ìpele alákọ̀ọ́kọ́ tá a bá sọ̀rọ̀ nípa ìpele yìí, àwọn èèyàn lè sọ wípé ìpele mẹ́ta tí ó wà ní ìgbésí ayé ọmọ ènìyàn, wípé ìpele àárọ̀, ọ̀sán àti àṣálẹ́. Lóòótọ́ ni, èyí tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ ẹ jánà, ṣùgbọ́n ìpele eléyìí kọ́ làwa ń sọ. Ṣé ẹ rí ìpele mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí? Ìpele àkọ́kọ́ ní ìpele ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ènìyàn. Tá a bá sọ̀rọ̀ nípa ìpele ìbẹ̀rẹ̀ ìgbésí ayé ènìyàn yìí, gbogbo ènìyàn ló ní ìpele àkọ́kọ́ yìí. Ìbáà jẹ́ wèrè, asínwín, dìgbòlugi, dìdìrìn àbí àkàndá ẹ̀dá, gbogbo ènìyàn pátá ló ní ìpele àkọ́kọ́. Ìpele àkọ́kọ́ yìí láti ní ìdákọ̀ró, láti ní àfojúsùn. Ìpele àkọ́kọ́ yìí láti ní ìwòye ọjọ́ iwájú. Kí lohun tí mo fẹ́ dà lọ́jọ́ iwájú? Ó ní ìpele àkọ́kọ́ yìí o. Ẹ máa bá wa lọ, ẹ máa bá wa pín ètò yìí. Ọwọ́ tẹ́ ẹ fi ń pín ètò náà kò ní kan ìsàlẹ̀ àpò pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìpele àkọ́kọ́ yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, gbogbo ènìyàn ká ní gbogbo ènìyàn pátá ló wà nílé ayé, òun ló ní ìpele léyìí. Kódà àwọn iṣẹ́ tí a dá sílẹ̀ wọ́n ní ìpele àkọ́kọ́. Eléyìí ni wọ́n ń pè ní beginners stage lédè Gẹ̀ẹ́sì. Gbogbo ènìyàn ló ní àfojúsùn ọjọ́ iwájú tó dára. Ẹlòmíà ní tóun bá dàgbà tán, òun fẹ́ di jagunjagun. Èmíràn á ní tóun bá dàgbà tán, òun fẹ́ di oníṣègùn òyìnbó agúnbẹ́rẹ́. Ẹlòmíà ní tóun bá dàgbà tán, òun fẹ́ máa fò lórí òfurufú, awakọ̀ bàálù. Ẹlòmíà ní tóun bá dàgbà, òun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè. Ẹlòmíì alákòóso ìpínlẹ̀ ló fẹ́ jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ní ìpele àkọ́kọ́ tá a ti wò pé kí ni mo fẹ́ dà lọ́jọ́ iwájú. Ìpele àkọ́kọ́ yìí kì í fi bẹ́ẹ̀ sí ìdààmú, ìdàrúdàpọ̀ nígbésí ayé ènìyàn, nítorí pé ìpele eléyìí àwọn kan ni wọ́n máa ń ṣe ìtọ́jú wa. A máa máa yànnàná ẹ̀ lónípele nípele bó ṣe bá orílẹ̀-èdè location confusion mu, bó ṣe ṣe rẹ́gí pẹ̀kínrẹ̀kí pẹ̀lú orílẹ̀-èdè location confusion. Adébáyọ̀ Adémọ́lá Victor, ẹ ṣeun bàbá wa.
Àwọn káyégbéwì tàyànfẹ́ Olódùmarè nìyẹn. Akínyẹn káàbọ̀ sórí ètò lónìí. Mo ní ìpele lẹ́ẹ̀kejì, Samuel Ọláyọríjù, ẹ káàárọ̀ olóòtú, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa ṣíà ètò yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìpele lẹ́ẹ̀kejì, ìpele ìdàrúdàpọ̀, ìkóríta mẹ́ta bìdíyakata tí ń dààmú àlejò. Ìpele lẹ́ẹ̀kẹta yìí, ìpele lẹ́ẹ̀kejì yìí ní oríṣiríṣi ìṣòro tí máa ń wọ ìgbésí ayé ènìyàn. Ó dájẹ́ ń ṣe báyìí kí n pe ìpele yìí kí n fi bá ìgbésẹ̀ tá à ń gbé fún òmìnira ilẹ̀ Odùduwà, kí n fi wé mọ́ra wọn lẹ́sẹ̀, ká gbàgbé orílẹ̀-èdè location confusion. Ṣé ẹ rí ìpele lẹ́ẹ̀kejì yìí, oríṣiríṣi ìdààmú ló máa ń wá sí ìgbésí ayé ènìyàn. Ẹ jẹ́ ká mú un báyìí látòrí àwọn ọmọ iléèwé, látàrí kí wọ́n kàwé kó má yé wọn, kí oúnjẹ tàárọ̀ má bàa tọ̀sán nínú ènìyàn, àwọn ọmọ iléèwé kó má rí ìwé rà, kí olùkọ́ kó gbéṣẹ́ fún wọn iṣẹ́ àmúrelé kí wọ́n ṣe, kí wọ́n fìdí rẹmi, kán fìyà jẹ wọ́n, kí wọ́n láwọn fẹ́ ṣe ìdánwò kán bẹ̀rẹ̀ sí ní kàwé àkàyírí, kí wọ́n ṣèdánwò tán kán fìdí rẹmi. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ wọ́n ti ní àfojúsùn wípé lọ́jọ́ iwájú àwọn fẹ́ máa fo ọkọ̀ bàálù lójú òfurufú, àwọn fẹ́ di oníṣègùn òyìnbó tá a mọ̀ sí dókítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká wá kúrò ní ti àwọn ọmọléèwé, ká wá kọjá sí ti àwọn òṣìṣẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n dá iléeṣẹ́ sílẹ̀. Wọ́n máa ń pe kinní kan ní téèyàn bá ń ṣe okòwò wípé èèyàn run at lost, ìyẹn ní ìbẹ̀rẹ̀ àkọ́kọ́. Ìbẹ̀rẹ̀ àkọ́kọ́ náà kọ́ dẹ̀ ní ìbẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ìpele ẹlẹ́ẹ̀kejì ni pé mo fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀. Eléyìí ni àfojúsùn àkọ́kọ́. Orúkọ wo ló fẹ́ jẹ́, báwo la ṣe fẹ́ ṣe, ó wá dá iléeṣẹ́ sílẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun. Bó o bá ṣòwò wàá pàdánù. Eléyìí ni ìpele ẹlẹ́ẹ̀kejì. Láàárín ìpele ẹlẹ́ẹ̀kejì yìí, oríṣiríṣi èèyàn ni wọ́n ti fìdí rẹmi o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kódà ìdá 95 nínú ìdá 100 ni wọ́n máa ń yí ẹ̀yìn padà, ni wọ́n máa ń kúrò lórí ìdókòwò yìí. Ẹ jẹ́ eléyìí ló wá gbé wa lọ sínú ìwé mímọ́ tó sọ wípé kò sí ẹni tó fi ọwọ́ lé ohun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. Eléyìí tó túmọ̀ sí wípé kò sí ẹni tó lè bẹ̀rẹ̀ iṣẹ́ tó wá dé agbede méjì nítorí àwọn ìdààmú dàpọ̀, nítorí àwọn ìjákulẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tó ń rí, tó wá yíjú padà, tó padà sẹ́yìn, tó yẹ lẹ́ni tí àbá ń pè ní ẹni àmúyangàn lọ́jọ́ iwájú àbí ẹni tó ṣe àṣeyọrí. Àwọn tí wọ́n dókòwò lélẹ́yìí o, ká wá kúrò ńbẹ̀ ká lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe iṣẹ́. Tí wọ́n bá kọ́kọ́ débi iṣẹ́, tẹ̀rìntọ̀yàyà ni wọ́n fi ń bẹ̀rẹ̀ iṣẹ́. Màtún bá bẹ̀rẹ̀ iṣẹ́ dé sáà kan, ó ṣeéṣe kó bẹ̀rẹ̀ sí ní ní àdójúkọ láti ọ̀dọ̀ ọ̀gá àbí láti ọ̀dọ̀ akẹgbẹ́ wọn. Pàápàá jùlọ tó bá jẹ́ni tó jẹ́ akíkanjú ẹ̀dá tó mọṣẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Wọ́n ní kí wọ́n máa débi iṣẹ́ láago 8, ó ti débi iṣẹ́ láago 7:30. Àwọn ẹ̀dá ádámọ̀ wọn á fún un lórúkọ. Bí ò bá jẹ́ akíkanjú ènìyàn tó ní ẹ̀mí ìfarajìn, nígbà míì ó lè ṣiṣẹ́ kọ́gà orí wípé ah, ọ̀gbẹ́ni yìí, tá a bá dẹjú sílẹ̀ fún màmá àgbàlẹ̀ iṣẹ́ yìí mọ́ wa lọ́wọ́, gbogbo iṣẹ́ tí òṣì ọ̀gá bẹ̀rẹ̀ sí ní kọ̀ǹdẹ́ẹ̀mù ẹ̀. Ó lè dé sáà kan, ó lè ṣe bíi pé kó o kọ̀wé kó o fi iṣẹ́ sílẹ̀. Ara àwọn adójúkọ ìpele ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí. Ọmọléèwé tó wà níléèwé gíga pátápátá hánrán, ó tiẹ̀ gbìyànjú ó kúrò ní ìpele àkọ́kọ́ tá a mọ̀ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó kúrò ńbẹ̀, ó lọ sí iléèwé girama, ó ṣe ìdánwò àṣeyege, Ọlọ́run ọba mi gbà fún un, ó ṣe àṣeyọrí. Ó wá kúrò ńbẹ̀, ó tẹ̀síwájú, Ó lọ sílé ìwé pátápátá tá a mọ̀ sí fáfitì. Ó bẹ̀rẹ̀ sí ní gbìyànjú, ó ń ṣiṣẹ́ takuntakun. Ó dé sáà kan, gbogbo ọ̀nà dàrú mọ́ ọ lójú. Bóyá bàbá tó rán ọ lọ léèwé ló kú ni. Ìpele lẹ́ẹ̀kejì lélẹ́yìí. Àbí ìyá tó ràn án lọ́wọ́ ló fò ṣánlẹ̀ ló kú lọ́sàn-án gangan. Àbí ẹ̀gbọ́n tó ràn án lọ́wọ́ ló kàn ṣàdédé yí ojú padà pé mi ò ṣe mọ́. Ìrẹ̀wẹ̀sì wá dé bá a. Kí ló wá kàn? Ìgbé kí ló wá kàn ló wá ń pariwo. Kàkà kó tẹ̀síwájú, bóyá kó gba oko oníbírísọ pé lọ, kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kó máa towó jọ léní tere èjì tere. Ṣèbí Yorùbá bọ̀ wọ́n ní ìsún tẹ́rẹ́tẹ́rẹ́ ló máa ń di odò ńlá. Ó wá jókòó lòun ò ṣe mọ́. Àbí láàrin lọ́kọ-láyà tí wọ́n fẹ́ra wọn sílé, ṣebí àkọ́kọ́ yàn rẹ́ bíi ṣúgà ní kódà ó dùn joyin lọ, ṣùgbọ́n ìgbẹ̀yìn ọ̀rẹ́ ó kan ju ewúro lọ làwọn bàbá wa máa ń wí. Ìgbà tẹ́ ẹ bá ríra yín lọ́nà, tẹ́ ẹ bára yín sọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ra yín níhò, ìpele àkọ́kọ́ leléyìí. Ẹ máa làálẹ̀ o, ẹ máa kọ́lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. A fẹ́ wé mọ́ òmìnira ilẹ̀ Odùduwà tá a fẹ́ gbà yìí ni o. Ibi tá a lọ lónìí ò pọ̀, ṣùgbọ́n ibi tá a fẹ́ yà sí òun ló pọ̀ jọjọ. Ẹ máa bá wa ṣí àìtò yìí torí Ọlọ́run. Ọláòdùs ó ní ẹ kú iṣẹ́ ọpọlọ sà, ẹ ṣeun púpọ̀. Prince Adéwálé Ṣọláńkẹ́ Akẹ́yìn o, ẹ ṣeun púpọ̀, wọ́n ní ẹ kú ojúmọ́ olóòtú. Adémẹ́fun Ọ̀ṣunṣemílóore Azeez wọ́n ní ẹ kú òwúrọ̀, ẹ ṣeun púpọ̀. Ẹ bá wa pín ètò yìí. Àwọn tó wà lójú òpó lónìí bí àwọn dẹ̀ ṣì ń sùn ní àtìmọ̀ wọn ò tó nǹkan kan. Tọ́ ìgbà tẹ́ ẹ ríra yín lọ́nà, tẹ́ ẹ jẹ́ra yín níhò, ìpele àkọ́kọ́ leléyìí. Ẹ má gbàgbé o, nígbà tẹ́ ẹ bá ń fẹ́ra yín lọ́nà, ó ṣeé ṣe kí àwọn nǹkan kan farasin, ó sì ṣeé ṣe kẹ́ ẹ máa rí àwọn àdojúkọ lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀ gbogbo àwọn àdojúkọ yìí, ó ní obìnrin tá a bí nílé ọ̀tọ̀ àtọkùnrin tá a bí nílé ọ̀tọ̀, tí pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú wọn, tí òbí ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́ wọn dàgbà pẹ̀lú ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ nínú wọn, tó wọ́n wá para wọn pọ̀ láti di tọkọ-tìyàwó, wọn ní sùúrù ló gbà láti mọ ìwà ara wọn. Má gbàgbé pé kò sí ẹni tó pé. Ẹ̀dá kan ò lè wà nílé ayé kó má lẹ́ní àmì kó má lára, bẹ́ẹ̀ lẹ̀dá kan ò lè wà nílé ayé kó má lára. Àrà rẹ̀ ní kẹlẹ́dùwà ò fi wá dá. Ẹ̀yin èèyàn wa, ẹlẹ́dẹ̀ máa dọ́yọ̀ọ́ ṣùgbọ́n ariwo ó lè pọ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn, kó wà bẹ́ẹ̀ ká fìyẹn sílẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó wà nílé ayé, ìpele mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ yìí ni wọ́n pín sí. Bóyá òun ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ẹ́, àwọn ayé ń fẹ́ tiẹ̀, wọ́n ń fẹ́ lọ́tùn, wọ́n ń fẹ́ lọ́sì. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó wá dé sáà kan, ó dàbẹ́ ni wípé wọ́n ń fà sẹ́yìn díẹ̀díẹ̀. Kì í ṣe wípé ò mọ̀ ṣe. Ìgbésí ayé ènìyàn ńṣe ló dàbí kọ̀ǹpútà, ìyẹn ẹ̀rọ ayárabíàṣá àbí ẹ̀rọ ìléwọ́ tẹlifóònù. Tó o bá pa á, tó o bá tún un tàn, ó ní kíní kan táwọn olóyìnbó ń pè ní code building. A máa máa ṣe iṣẹ́ lọ, ṣùgbọ́n o ò ní láǹfààní láti ṣe iṣẹ́ lórí ẹ̀. Ìpele eléyìí ni ìpele lẹ́ẹ̀kejì. Tó o bá ní sùúrù lásìkò yìí, ìpè jẹ́ kí n filẹ̀ kó boot tán kó o tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀. Ó dàbí ẹni tó kánjú tolú ọ̀rọ̀ ni tẹ́gbàá gbèjẹ òní tó sè lọ́bẹ̀. Ẹni tó ń lọ síbàdàn láti ìpínlẹ̀ Èkó, ó yẹ kó lo wákàtí kan dé Ìbàdàn. Awakọ̀ ń gbé e lọ, ó ń gbé e lọ.
Ó dé Ìbàfò, Mòwe Ìbàfò, ó ní kò sáré dáadáa, ó ní kó wá padà sékòó. Bẹ́ẹ̀ ló sì ní appointment o lé nìbàdàn láago 12. Ó kúrò lẹ́kọ̀ọ́ láago 11, ó yẹ kó dé Ìbàdàn láago 12. Ní tó fẹ́ lọ ṣe ń bàdàn, owó ló fẹ́ lọ gba iṣẹ́ olówó ńlá ribiribi. Awakọ̀ wa dé Ìbàdàn, ó dé Ìbàfò, ó wá ní kó wá padà sékòó, kó ṣẹ̀ṣẹ̀ tún wá bẹ̀rẹ̀, kó wá mú eré yẹn lọ́kùnkúndùn. Ẹ sọ fún wípé nǹkan méjì ló máa já sí. Alákọ̀ọ́kọ́ ni wípé kò ní débàdàn lásìkò, àbí kó padà sọ̀run àjàǹtí lọ́sàn gangan. Asúré tètè ò ní kọjá lé, arìnrìngbẹ̀rẹ̀ kan ò ní sùn sẹ́bàá ọ̀nà. Gbogbo wa náà la máa délé ilé koko ń tagbe. Felicia Oleka Babayemi, happy Sunday o, my brother, well done and God bless you and you too ma. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣé gan ni. Ìjìnlẹ̀ fẹ̀ wọ́n ní ẹ kú ètò ẹ̀gbọ́n mi, happy new month, the same to you. Ọláwọ̀mọ̀pẹ́ Ọládìméjì, happy new month gbogbo ilé o. Ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa ṣe ètò yìí. Ṣé ẹ rí ìpele mẹ́ta yìí àti yànnàná ìpele àkọ́kọ́, òun náà ní ìpele ìbẹ̀rẹ̀, ìyẹn ni ìpele tí a máa fi ìpìlẹ̀ lélẹ̀ tá a mọ̀ sí foundation. Ìpele lẹ́ẹ̀kejì, ohun tó máa ń fà á tó máa ń múni lọ́kàn lé ní ìpele lẹ́ẹ̀kejì, òun náà ni ó dá lórí ìpìlẹ̀ tí ẹ bá fi lélẹ̀ ní ìpele àkọ́kọ́. Tẹ́ ẹ bá fi ìpìlẹ̀ rere lélẹ̀, ìpele tó dúró digbí lélẹ̀ nípele àkọ́kọ́, ìgbà tẹ́ ẹ bá máa fi dé ìpele lẹ́ẹ̀kejì, ẹ kàn máa ilé yẹn kàn máa dà wó ni, ó máa crumble. Ìpele lẹ́ẹ̀kejì yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n tí wọ́n bá dé ìpele lẹ́ẹ̀kejì, wọ́n á kàn ṣubú yakata lójú ọ̀nà, wọn ò ní lè lọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nípele lẹ́ẹ̀kejì wọ́n á jókòó wípé káwọn ó sinmi díẹ̀ nítorí àwọn àdójúkọ tó ń dojúkọ wọ́n. Ìgbà tí wọ́n bá máa fi lajú pẹ́, àwọn akẹgbẹ́ wọn ti lọ, wọ́n ti fi wọ́n sílẹ̀. Àti wá bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí láti dojúkọ àwọn ìṣòro tó ń dojúkọ lọ́wọ́lọ́wọ́ yìí, á wá di ìṣòro sí i lágbádá. Irú wọn ni wọ́n ń pè ní procrastinator. Procrastinator yìí ni àwọn tí wọ́n máa sọ pé èmi á ṣe lónìí, èmi á ṣe lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, àwọn tí wọ́n wà fond of procrastination yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ní ọpọlọ, tí wọ́n ní ìmọ̀ tí Ọlọ́run bá mi jogún ọpọlọ ńlá fún. Ṣùgbọ́n nítorí pé àìkíyèsára àti àìní ìfarajìn, àìní ẹ̀mí tí ó le koko ní ojú ìjà, ẹ̀mí akọni tí ò sí nínú wọn, òun ló máa ń fa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí wọ́n máa fi ń ṣubú lójú ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní ẹ̀bùn tó yẹ pé tí wọ́n bá sọ̀rọ̀, tó bá gbé e kalẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa jókòó tó máa lanu kalẹ̀ pé ah, ènìyàn lọ́lọ́run bá jogún ọpọlọ fún báyìí. Ohun tó wá ṣe ní láàánú ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ẹ̀bùn tí wọ́n ní dání tí wọ́n fi ń ṣakọ, tí wọ́n fi ń fẹ̀gẹ̀, tí wọ́n fi ń ṣeré yìí, ẹlòmíì á kàn wá dìde láàárín agbede méjì. Ẹ̀bùn tí Ọlọ́run fún wọn tí wọ́n mọ ìwúlò ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lò ó. Ìgbà táwọn náà bá láwọn fẹ́ lo tiwọn, ẹni tó kọ́kọ́ ń lò lálákọ̀ọ́kọ́ á ti máa lo tiẹ̀ lọ, kò wá ní lè bá a mọ́. Eléyìí ní ìpele ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ wá rí ìpele ẹlẹ́ẹ̀kẹta? Ìpele ẹlẹ́ẹ̀kẹta yìí kì í sí àdójúkọ kan ṣoṣo bó ti wù kó mọ. Òun ló fẹ́ dàbí ìpele àkọ́kọ́. Ìyàtọ̀ tó wà láàárín ìpele àkọ́kọ́ àti ìpele ẹlẹ́ẹ̀kẹta ni wípé ìpele alákọ̀ọ́kọ́ kì í sí àṣeyọrí ń bẹ̀. Àwọn èèyàn máa ń jókòó, wọ́n máa ń rò wípé kí ni mo fẹ́ dà lọ́jọ́ iwájú, àbí kí ni mo fẹ́ jẹ́, ipa wo ni mo fẹ́ tọ̀. Eléyìí ni ìpele tí wọ́n máa ń ní ìdákọ̀ró tá a mọ̀ sí plan.
Ṣé ẹ rí ìpele lẹ́ẹ̀kẹta ni wípé ìpele àṣeyọrí. Ìgbà tí wọ́n bá ti gbìyànjú ìpele alákọ̀ọ́kọ́, bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn tí wọ́n ṣe àṣeyọrí ní gbogbo àgbáyé, wọn ò tó péréte, wọn ò tó ìdá 5 nínú gbogbo ìdá 100 tó wà ní gbogbo àwọn tí wọ́n ń gbé ní orílẹ̀ ayé. Àwọn tí wọ́n ṣe àṣeyọrí ni wọ́n ń pè ní aṣẹ́gun tàbí aláṣeyọrí ẹ̀dá. Ẹ wá lọ bèrè lọ́wọ́ wọn wípé kí ni ohun tí wọ́n là kọjá. Irú wọn ni òwe Yorùbá tó sọ wípé ọdẹ ìbáròṣẹ́ ìbáròyà ìbá pẹran nínú igbó kìbá tí bùyàn jẹ. Irú wọn náà ni. Irú wọn ni à ń pè ní nínú òfin nínú ọ̀la àlọ́mọ pàǹdọ̀rọ̀ ń gbó sí. Irú àwọn ẹ̀dá báyìí ni wọ́n pè ní àkàndá ẹ̀dá. Kò sí ẹ̀dá kan tẹ́lẹ́dùwà dá sílé ayé tí ò kì í ṣe àkàndá ẹ̀dá. Ìbáà jẹ́ abarapá àbí àkàndá ẹ̀dá, kò sí ẹ̀dá kan tó wà nílé ayé tọ́lọ́hun ò dá tògótògó. Àti rẹ́ni tí ò lápá tí ò lẹ́sẹ̀ tó ń ṣe àṣeyọrí nílé ayé. Bẹ́ẹ̀ láti rẹ́ni tó lápá tó lẹ́sẹ̀ tí wọ́n ń ṣàgbé jẹun kiri ìgboro. Àti rẹ́ni tí ò kàwé tó lu àlùyọ nílé ayé tá a wà yé, tó sì jẹ́ pé ẹni tó kàwé, tó ka degree, tó gba PhD, tó ní professor ni wọ́n wá ń gbà sẹ́nu iṣẹ́. Ìfara ẹni jìn, ìdákọ̀ró àti àfojúsùn ní Yorùbá fi ń sọ wípé ẹni tí ò bá firun dúdú ṣiṣẹ́ á firun funfun gbàárù, ẹ̀dá tí ò bá kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Ẹ wá já wá mú un lọ sí òmìnira ilẹ̀ Odùduwà tá a fẹ́ gbà yìí o. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlẹ̀ sọ wípé ohun tó bá jọra báyìí là á fi wéra. Èèpo ẹ̀pà jọ pósí ẹ̀ lérí. Ìgbà tá a bẹ̀rẹ̀ òmìnira ilẹ̀ Odùduwà yìí tá à ń pariwo tá à ń ké tuntun, ọ̀pọ̀lọpọ̀ lájọ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni tó bá forí tì í dópin la máa gbàlà. Ṣùgbọ́n gbà tó dé sáà kan wẹ̀ẹ́, àwọn kan wà tí wọ́n ti ń lórúkọ, tó ti ń làmìlaaka láàárín àwọn tí wọ́n jọ ń gbìyànjú láti gba òmìnira yìí, tó jẹ́ pé ńgbà tó dé sáà kan wọ́n bẹ̀rẹ̀ sí ní ní àdójúkọ. Àdójúkọ tó dá ẹlòmíì padà ó sì wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ o, ṣùgbọ́n wọ́n kàn dàbí kòròfo àgbá lásán tí ò lóminú tó kàn ń pariwo lásán, tó jẹ́ pé wọn ò wúlò rárá. Irú wọn ni wọ́n sọ pé wọn ò wúlò fún èbò, wọn tún ṣọ́ọ̀tì ìjọba. Kí ni ìdí tí mo fi fi wọ́n wé àgbá kòròfo àgbá tó kàn ń pariwo lásán lásán? Ìdí ni wípé ẹlòmíì nínú àwọn tí wọ́n sọ pé àwọn ń jà fún òmìnira ilẹ̀ Odùduwà yìí, owó nítorí owó nítorí owó nítorí owó, ẹlòmíì ti jẹ àjẹbánu. À ń sọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira ilẹ̀ Odùduwà. Ohun táwọn olórí wa ń ṣe ní location confusion aláàfẹ́, ṣùgbọ́n tá a sọ pé àfẹ́ yìí ń làwọn ẹlòmíì tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Odùduwà làwọn náà ń rawọ́ lé. Èmi ò dárúkọ ẹnikẹ́ni, bẹ́ẹ̀ lèmi náà ò béèyàn wí, bí wọ́n ṣe gbé wá fún mi lèmi ṣe ń sọ ọ́. Wọ́n ní ẹran tó bá lọ́ràá orí iná là á ti mọ̀. Bẹ́ẹ̀ náà ò bá lọ́ràá tó o bá fi sórí iná kò lè ṣepo sínú náà. Ṣùgbọ́n ẹran tó bá lọ́ràá tó o bá fi sí orí agbada àbí lórí ayanran, a máa tọrọ sínú iná, a máa tọrọ sínú iná. Yẹn ló máa fi mọ̀ wípé ẹran ọlọ́ràá lélẹ́yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àdójúkọ tiwọn látọ̀dọ̀ ìyàwó tiwọn ni wọ́n ṣe fà sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ látọ̀dọ̀ ọkọ ni, ọ̀pọ̀lọpọ̀ látọ̀dọ̀ ẹbí ni àwọn àdójúkọ tí wọ́n ti délẹ̀ tó fi jẹ́ wípé wọ́n wá fà sẹ́yìn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́wọ́n bá mi fún ní ọpọlọ àti ẹ̀bùn tá a lè fi jà láti gba òmìnira ilẹ̀ Odùduwà yìí, ṣùgbọ́n tí wọn ò jẹ́ lò ó nítorí ìbẹ̀rù. Ó ní lọ́kàn lóòótọ́ láti jà, ìyẹn ní ìpele àkọ́kọ́ tiẹ̀. Ó ní lọ́kàn láti dìde fún òmìnira ilẹ̀ Odùduwà, ṣùgbọ́n nítorí ẹ̀rù ìkóríta títí ẹ̀ nìyẹn o, abìdí yakata tó ń dààmú àlejò títí ẹ̀ ní ìkóríta ẹ̀rù àti gbé ìgbésẹ̀ yẹn gangan, ìpè bí mo bá jáde tó bá pa mí ńkọ́, bí ti bí bá ṣẹlẹ̀, bí tọ̀hún bá ṣẹlẹ̀ ńkọ́, ẹ jẹ́ n ṣì ní sùúrù díẹ̀ ná. Ṣòrí kọ́ńtàtì tó o ní lọ́wọ́, nítorí pé ó ń bẹ̀rù, ó ń ṣojo yìí, Ọlọ́run a sì wá gba ọ̀nà ẹ̀bùrú agbèfẹ́ lòmíì láti lò. Ìgbà náà lójú ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá clear wípé ah, kọ́ńtàtì tí mo dẹ̀ ní lọ́kàn láti lò léléyìí o, a ní kábàámọ̀ o. Ṣé ẹ rí ìkóríta mẹ́ta yìí, ìyẹn pele lẹ́ẹ̀kejì tá à ń sọ yìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ bíi kó dúnkòokò mẹ́lòmíì, ìyẹn kó threat ẹ̀ gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó, kó dọ́kùkù lajà mẹ́lòmíì, kan ní bó ò bá jáwọ́ ń bẹ̀, màá pa ẹ́ lọ́mọ, màá pa ẹ́ níyàwó, màá ṣe ti bí màá ṣe tọ̀hún. Ṣùgbọ́n ẹ má jẹ́ á gbàgbé wípé ewé kan ò lè jábọ́ lórí igi kẹ́lẹ́dùwà ó má mọ̀ sí. Kò sẹ́ni tó lè ṣe lóhunkóhun láláì jẹ́ wípé a ti fi àyè ẹ̀ sílẹ̀ láti inú ẹ̀mí. Àwọn tí wọ́n dángájá nínú ẹ̀mí wa máa sọ fún wa wípé ohunkóhun tó bá ṣẹlẹ̀ nínú ayé ń bí, ó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí kó tó ṣẹlẹ̀ nínú ayé. Ojo àti ìbẹ̀rù kò lè jẹ́ ká délẹ̀ ìlérí. Ẹ má jẹ́ á gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ló ṣègbé nínú aginjù lọ́jọ́ kìíní àná nítorí iyèméjì tí wọ́n ṣe, nítorí pé ojo tó wà nínú wọn, nítorí wọn ò nígbàgbọ́ nínú Ọlọ́run tó kó wọn jáde kúrò ní oko ẹrú, tó mú wọn la gbami òkun pupa kọjá. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wo ni wọ́n tún fẹ́ lẹ́yìn eléyìí? Ṣùgbọ́n nítorí iyèméjì yìí, wọn Ọlọ́run ò jẹ́ kí wọ́n délẹ̀ ìlérí. Nítorí pé oníyèméjì tó bá tẹ̀lé wọn délẹ̀ ìlérí, ó ṣeé ṣe tó bá débẹ̀ tán kó ṣe àkóbá fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì tó kù. Ǹjẹ́ ìwọ tó ń gbọ́ mi nílé lónìí, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa tẹ̀ ń gbọ́ wa nílé lónìí, ìkóríta wo lẹ dé tẹ́ ẹ ti fẹ́ padà sẹ́yìn? Ǹjẹ́ ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìrẹ̀wẹ̀sì bí lórí ọ̀nà ìlànà Odùduwà tí à ń tọ̀ lọ yìí? Ǹjẹ́ ṣé ẹ̀yin kò há àti máa rí bí wípé ǹjẹ́ ṣé a lè gbà á àbá a lè gbà á? Ìkóríta tiyín nìyẹn o. Ǹjẹ́ ṣé ẹ̀yin kò há máa rí wípé bí ọdún wo la tún fẹ́ délẹ̀ ìlérí náà? Ẹ̀yin rí nítorí pé ẹ̀ ń gbowó oṣù lábẹ́ àwọn ìjọba àbí? Eléyìí ni ìkóríta tiyín. Kì í ṣe wípé kò sí lọ́kàn yín láti jà fún òmìnira ilẹ̀ baba yín, ṣùgbọ́n nítorí owó tẹ̀ ń gbà lọ́wọ́ ìjọba, nítorí àjẹbánu tí ìjọba ń fún yín, lẹ́yìn náà ṣe jókòó wípé ah, ẹ wò ó, ta ló fẹ́ fún mi lówó tí mo bá fẹ́ lọ pẹ̀lú Odùduwà? Má gbàgbé wípé tẹnitẹni tàkísà ń tààtàn. Kí wàá ní lárí? Kí ni dèdè? Kí ni àmúyangàn àti ìwúrí owó tó o ní? Kí ni àmúyangàn àti ìwúrí ipò tó o ní lénìí tó rí tí wọ́n ń pa àwọn èèyàn ẹbí ẹni ń pa ẹran? Kí ni lárí owó tó o ní tó fi jẹ́ wípé wọ́n gba ilẹ̀ lọ́wọ́ tí lọ́wọ́ wọ́n gba ilẹ̀ yín lọ́wọ́ yín? Kí ni àǹfààní tó jẹ́ fún yín nígbà tí wọ́n bá gba gbogbo nǹkan ìní yín tán, tí wọ́n bá já yín sí kòlòbó? Oh God, quarter to. Ìbéèrè ńlá tí mo fẹ́ ká bira wa lénìí leléyìí wípé ǹjẹ́ ṣé èmi tiẹ̀ yẹ lẹ́ni tí àbá máa pè ní ẹni àmúyangàn? Ǹjẹ́ ṣé ìgbésẹ̀ tí mò ń gbé àbí ìhùwàsí mi, Nǹkan tó wà lọ́wọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé ó tó ká pè mí ní ọmọ Odùduwà tó tọ́? Ṣé ó tọ́ ká pè mí ní ọmọ Odùduwà gbòógì? Ǹjẹ́ ṣé mo lè fọwọ́ sọ̀yà wípé kí Elédùà kí ó san mí lẹ́san-án re ohun tí mò ń ṣe fún Odùduwà yìí? Ǹjẹ́ ṣé ohun tí ẹ̀yin ń gbé lọ́wọ́ báyìí, bàbá àtìyá wa tẹ̀ ń gbọ́ wa nílé, ṣé kò ní jẹ́ àkóbá fún ọjọ́ iwájú wa tó ń bọ̀ lọ́nà? Ẹ lè máa wò ó pé bóyá mò ń ṣe atótónu àbí mò ń ṣe àròyé. Wọ́n ní bá àbá gbọ́ tẹnu ẹ̀gà àló ń pàtó. Mò ń wí tó, mò ń ké tuntun. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn náà ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká dìde lásìkò yìí ká lè gba òmìnira ilẹ̀ bàbá wa. Ìpele ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, à ń láti dojúkọ àwọn ìṣòro lónírúurú, à ń láti dojúkọ àwọn ìṣòro lọ́lọ́kan òjọ̀kan, yálà lórílẹ̀‐èdè ibi tá à ń gbé, yálà láti ọ̀dọ̀ àwọn ìjọba wa, yálà láti ọ̀dọ̀ àwọn ẹbí, àwọn ará, àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀. Oríṣiríṣi àdojúkọ la máa máa bá pàdé. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí a rẹ̀wẹ̀sì lásìkò yìí, torí bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ìgbà ìpọ́njú, a jẹ́ wípé ìgbàgbọ́ rẹ ò tí ì tó ni. Bá a bá rẹ̀wẹ̀sì lásìkò yìí, a jẹ́ wípé ìdákọ̀ró wa ti yẹ̀. Wọ́n ní Sátánì kò sinmi, onígbàgbọ́ ń sinmi. Torí bá a bá sinmi lásìkò yìí, ó léwu púpọ̀. Àwọn ọ̀tá wa máa fi wá ṣe yẹ̀yẹ́ ìpèsè bá a ti sọ bẹ́ẹ̀. Ìran Yorùbá wọn ò lẹ́mìí, wọn ò lágbára kankan, wàláì òjò ni wọ́n. Òjò tá a ṣe lánàá tí a fi lù sí Ìlọrin. Lóòótọ́ mo nígbàgbọ́ pé àṣojo lásìkò náà, ṣùgbọ́n nítorí pé èdè àìyedè tó bẹ́ sílẹ̀ náà ni. Ṣùgbọ́n wọ́n ní ká kọ́kọ́ lẹ́yọ́rọ́ jìnnà náà ká tó fàbọ̀ fẹ́ dìyẹ. Ó ti wá di ìtàn báyìí pé àwa la ní Ìlọrin lọ́jọ́ kìíní àná, ṣùgbọ́n lónìí ńkọ́, ó ti di tẹni ẹlẹ́ni. Ọba láyé ni mí, ìjòyè ni mí, àbí bọ̀rọ̀kìnní láwùjọ ni mí, arúgbó ni mí àbí òyìnkì, abarapá ni mí àbí àkàndá ẹ̀dá, ṣọ́kùnrin ni mí àbí obìnrin. Ǹjẹ́ ṣé ohun tá a wí lénìí ṣó bá yín bí àbí ò bá yín wí? Ǹjẹ́ ṣẹ́yìn ò sí lára àwọn tí wọ́n ta ìran baba ńlá baba yín? Ilẹ̀ táwọn baba yín jà fitafita láti dá sílẹ̀ nítorí tiyín, ǹjẹ́ ṣẹ́yìn kò hàn àti máa gbé e tàbí? Nítorí owó, nítorí ọrọ̀ ayé. Ayé á lọ pẹ̀lú ìfẹ́kùfẹ́ inú rẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo wa náà la máa dìtàn lọ́jọ́ kan. Kò sẹ́ni tí ò ní kú, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí oko bàbá rẹ̀ ò ní dìgò. Àwáyé má kú kan ò sí, àsìkò nìkan la mọ̀. Àṣejẹ́ ká kúkú máa ṣe ní tá a bá ti jí láàárọ̀ kùtù, ká máa wò gẹ́gẹ́ bí ọjọ́ tá a máa lò kẹ́yìn nínú ayé, ká lè tún ọjọ́ ìtẹ̀ní wa ṣe, ká lè ṣe bó ṣe tó àti bó ṣe yẹ lénìí, kọjọ́ iwájú tiwa àti àwọn ọmọ wa kí ó lè dára. Ṣùgbọ́n tá a bá ti ń wò wípé a lè kú láyé, àní kú láyé, àní kú láyé, a máa tẹ̀lẹ̀ báṣubàṣu títí tá a máa fi tẹ̀lẹ̀ débi tílẹ̀ gbé lójú. Elédùà ò ní jẹ́ ká tẹ̀lẹ̀ níbi tílẹ̀ gbé lójú o. Àwọn tí wọ́n tẹ̀lẹ̀ níbi tílẹ̀ gbé lójú làwọn tí wọ́n ta ìran wọn fún àwọn àtọ̀húnrìnwá. Ẹ má sì gbàgbé wípé ẹni tó bá tara alé ẹ̀ lọ́pọ̀ kò ní rírà lọ́hùn-ún mọ̀. Ẹ̀yin ọba aláyé wa nílẹ̀ kóòtù òjíire, lóòótọ́ tẹ́ ẹ bá kọ̀ lásìkò yìí, tẹ́ ẹ lẹ́ẹ̀jà, tẹ́ ẹ wá ń gbowó ìrandíran yín mọ́ owó, ọjọ́ iwájú àwọn ọmọ yín lẹ̀ ń ta. Ẹ wo àwọn ọba kan lọ́jọ́ kìíní àná tí wọ́n jayé bí ẹni jẹṣu, tí wọ́n rántí àtúbọ̀tán. Ẹ rántí àwọn alágbára àná Tí wọ́n rò wípé àwọn ti arrive, kò sí mímì kan tó lè mì àwọn. Ẹ lọ wo àtúbọ̀tán wọn. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ owó lọ́jọ́sí tí wọ́n fi kọ́lé bámúbámú alájà kan, ẹ lọ wo ìgbẹ̀yìn ilé ọ̀hún lénìí. Owó tẹ́ ẹ ní lénìí, ọkọ̀ bọ̀gìnì tẹ́ ẹ rà lénìí, ó sì máa padà dìtàn lọ́la. Ẹ má gbàgbé pé ìgbà kan ní ṣáláàké, ìgbà kan ní bítù ń rè ní, ìgbà kan ní Ṣàgàrí, ojójú Ṣàgàrí Mercedes Benz tó ń rè ní, ìgbà kan ní Tíkọ́ Dèwù, Reza Dèwù, ìgbà kan ní gbogbo ẹ̀ ń rè ní, àwọn Peugeot ń kọ́, ìgbà kan ní gbogbo ẹ̀ ń rè ní o, 404, 504 Òbòkun ọlọ́yẹ́, ìgbà kan ní gbogbo wọn ń rè ní tí wọ́n gba ayé kan. Níbo ni wọ́n wá wà lénìí? Ṣẹ́nu yín lè dùn títí ẹ̀yin ọba wa kẹ́ẹ̀kọ́ déédéé sọ wípé ẹ̀ ń lọ sọ́jà o, ẹ fẹ́ lọ ra bítù, ẹ fẹ́ gbé wálé, ẹ fẹ́ máa gùn kiri ìgboro? Lóòótọ́ ẹ lè máa dáṣà wípé ìgbà ara là ń búra, aṣọ ọ̀gbà là ń dá fúngbà, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé wípé ìyún 20 ọdún á máa jóni lọ́wọ́. Ìgbẹ́ tẹ́ ń wò yìí ò léegun, ṣùgbọ́n ẹni tó bá tẹ̀ mọ́lẹ̀ ló máa tiro. Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ ẹ má gbọ́, ẹni tó tu tí ò ṣe tí ò tábà, ara ẹ̀ ló wà o. Ẹ̀yin ọba tẹ́ ẹ ti ń gbìyànjú tẹ́lẹ̀ láti kí wa lẹ́yìn, ṣùgbọ́n nítorí pé ẹ rí owó, ẹ wá yíjú padà sí wa, ẹ ní kí wọ́n máa kó wa lọ, ẹ wá ní kí wọ́n talẹ̀ bàbá yín. Ẹ tí ì débi èrè bàbá. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lólórí, ẹ̀yin tẹ́ ẹ pera yín lálágbára yìí, ẹ tí ì débi èrè. Ìpele ẹlẹ́ẹ̀kejì lẹ́wà yìí, ìpele àdánwò, àdánwò ńlá ńlá gbáà lẹ́ ń kóra yín sí tẹ́ ẹ bá mọ̀, nítorí pé ìpele ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí. Ìbá ṣe wípé ẹ ní sùúrù náà wípé kájọ jà ká gba òmìnira yìí, ká wá délẹ̀ ìlérí. Tá a bá wá débẹ̀ tán, ká ẹ wá fọ̀dọ̀ lórí ẹ̀dọ̀ lórí òróòró. Eléyìí gangan ní ìpele ẹlẹ́ẹ̀kẹta tí a mọ̀ sí ìpele àṣeyọrí, nítorí ìpele tẹ́ ń gba owó yìí, bẹ́ẹ̀ bá gbowó ọ̀hún tán tí wọ́n gbalẹ̀ yín, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ wọ́n ń padà bọ̀ wá dẹ̀mí yín légbodò ni, bí ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Ọlákìí tó ń bọ́sẹ̀dé akínyìn, ẹ ṣeun púpọ̀ o. Victoria Odusi Banjo wọ́n ní Saheed Kọ́lápọ̀, good morning sir, happy weekend. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣé gan, happy new month. Ọlákìí tó ń bọ́sẹ̀dé, good morning, happy new month sir, God bless Yorùbá nation. Ànífowó ṣe dúpẹ́. Aisha wọ́n ní good morning ma, good morning sir, good morning ma. Hajia Zainab Ẹkúndayọ̀ Dayọ̀, good morning sir, happy Sunday and new month, same to you. Princess T Ọ̀rẹ́kọ̀yà, good morning sir and happy new month, same to you. Ọlá Odus, Ọlá Odus wọ́n ní òdodo ọ̀rọ̀. A máa ń sọ wọ́n ní ṣe ni wọ́n máa ń wé fọ́mọ, wọ́n ń fi ọ̀já wọ́n ń fi wé mọ́ nínú. Wọ́n ní ká ṣáà lè wí nípa tèmi wípé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ mọ̀ kó dá gbogbo wa lójú lónìí. Akínyẹmí Peter, good morning, happy new month. Ẹ ṣeun púpọ̀ sà, ẹ bá wa ṣe àìtò yìí. Kinní kan ni mo fẹ́ mọ̀ kó dá wa lójú lónìí. Bóyá wọ́n fẹ́ o àbí wọ́n kọ̀, a máa gba òmìnira ilẹ̀ bàbá wa yìí. A máa gba òmìnira ilẹ̀ bàbá wa yìí. Ẹni tó bá ṣubú lágbede méjì ọ̀nà kó máa ṣubú. Ẹni tó bá sì fẹ́ dìde láàárín méjì kóun náà ó dìde. Ẹni tó bá ṣetán láti délẹ̀ ìlérí yìí kó nígbàgbọ́ pé òun máa débẹ̀. Ẹni tí ò bá nígbàgbọ́ pé a máa gba ilẹ̀ ìlérí, Ó dàbí oníyèméjì ni, kò lè dé ìjọba ọ̀run. Oníyèméjì ò lè dé ilẹ̀ ìlérí tá à ń lépa yìí o. Kò lè dé ilẹ̀ ìlérí tá à ń lépa. Ìbáà jẹ́ ọba, kìbáà jẹ́ ìjòyè tàbí ẹnikẹ́ni yòówù kó jẹ́. Tó bá ti ń ṣe iyèméjì, kò lè dé ilẹ̀ ìlérí yìí. Kò lè débẹ̀. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tó ń ṣàìsàn tí wọ́n wá ń ṣe ìtọ́jú fún, tó wá ní àìsàn yìí, mi ì lè rúlà. Ó ti kọ́kọ́ jọ̀wọ́ ara ẹ̀ fún ikú ná. Ǹjẹ́ ṣé mo lè rúlà bí? Ó ti jọ̀wọ́ ara ẹ̀ fún ikú. Ṣùgbọ́n ẹni tó ń ṣàìsàn tí dókítà sọ fún wípé kó máa palẹ̀ àkéte ẹ̀ mọ́, wípé ó máa kú. Mo ti rí ẹni tí wọ́n gbé dìgbàdìgbà lọ sí Àyìnkẹ́ House níkẹjà rí, SS ni. Dókítà sọ fún lọ́jọ́ náà lọ́hùn wípé ó sọ fún àwọn òbí ẹ̀ wípé màmá, ẹ má wulẹ̀ wàhálà, ẹ má wulẹ̀ ṣòpò mọ́, ṣé ẹ rí ọmọ yín tẹ̀ ń wò yìí kò lè di ọ̀la. Ó wá yíjú padà sí dókítà, ó ní dókítà, ó ní ọmọ yín ni ò ní di ọ̀la. Ó ní èmi kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ o, nítorí wípé kò sí ìbáṣepọ̀ láàárín òkùnkùn àti ìmọ́lẹ̀, kò sí ìbáṣepọ̀ kankan tó wà láàárín èmi àti àgọ́ ara mi àti àìsàn. Ó ní ó kùn wá ni, kì í ṣe ilé ẹ̀ ó máa kúrò ńbẹ̀. Dókítà ni mo ti gbọ́, ká máa wo ohun tó máa ṣẹlẹ̀. Màá tó máa di aago 9 àárọ̀ ọjọ́ kejì tí dókítà débẹ̀, ó sì bá a níbẹ̀. Ẹ̀rù bà dókítà, àyẹ̀ jáǹgbà tó rí i pé títí tó fi kúrò ńbẹ̀, ayé ọ̀run bọ̀, ayé ọ̀run bọ̀ ni wọ́n ń pè é. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, arábìnrin tá à ń sọ yìí wà ní ọmọ ọdún 18 gbà náà, ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì wà láyé, ó wà láàyè o. Ó ti pé ọmọ ọdún 42 báyìí, 42 years. Ẹni tó bá nígbàgbọ́ wípé a máa gba ilẹ̀ Odùduwà yìí, kò pọn dandan kó o gbówó sílẹ̀, kò di dandan kó jẹ́ pé ìwọ gangan ló máa máa sọ̀rọ̀ lórí atẹ́gùn. Àdúrà àti agbára pẹ̀lú contact àti connection tó o bá ní, ohun tá a nílò léléyìí. Ṣé ẹ rí àwa tí a jẹ́ ọmọ Odùduwà yìí, a dàbí ẹ̀yà ara wa yìí. Ṣé ẹ rí ohun tí imú máa ṣe, ojú ò lè ṣe. Ohun tí ojú lè ṣe, eyín ò lè ṣe. Ohun tí apá lè ṣe, ẹsẹ̀ ò lè ṣe. Bẹ́ẹ̀ lohun tí orí lè ṣe, ìbàdí ò lè ṣe. Gbogbo àwọn ẹ̀yà àgọ́ ara yìí pátápátá, òun ló níṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Èmi ni ti Paul, èmi ni ti Apollo, ẹlẹ́yàmẹ̀yà, abẹ́mi ni lágbájá wà tẹ́lẹ̀, mi ò lè jẹ́ ó dá dúró mọ́. Ta ló mọ̀ bóyá níbi tó ń lọ gangan lọ́lọ́run ti máa fún un ní connection tẹ́ ẹjọ́ máa kóra yín jọ pọ̀ gba òmìnira ilẹ̀ Odùduwà. Ara àwọn tá à ń wí leléyìí, ẹ̀tanú ká mú un kúrò láàárín wa, ìmọ̀tara ẹni nìkan kó kúrò ń bẹ̀, ìfẹ́ owó ká pa á tì sẹ́gbẹ̀ẹ́ kan, àìní àfojúsùn ọjọ́ iwájú ká léèyàn gangan jìnnà sínú igbó, ká fi èní dọ́là, ká fi ọ̀la dẹ́ ọ̀túnla, ká mú yẹn kọ́ ká rì mọ́lẹ̀ sínú ibojì, ká wá ṣe ọkàn wa ní ọkàn akọni, òun ló lè mú wa délẹ̀ ìlérí. Èyí tẹ̀ ń ta àwọn ọmọ yín nítorí owó, nítorí ipò tẹ́ ẹ ní kí wọ́n máa pa àwọn ọmọ ọlọ́mọ. Tó bá tó àsìkò láti gba ilẹ̀ ìlérí tí a mọ̀ sí ilẹ̀ ìlérí wa, ilẹ̀ Odùduwà, owó tó gbà, ipò tó ní, wàláì kò ní jámọ́ nǹkan kan. Agbára tó ní ṣó fẹ́ tó ti ọba Fáráò ní? Agbára tó ní ṣó fẹ́ tó ti Abacha àbí ti Idi Amin of Uganda? Ṣó fẹ́ tó ti Samuel Doe? Ẹ wo ohun tó gbẹ̀yìn wọn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ikú ẹlẹ́yà ń gbogbo wọn kú gbáà. Wọ́n wá kú tú ẹbí òkú ẹdìyẹ tó kú tá ààrẹ ni jẹ.
Ìbásàn lónìí, àti ọmọdé àti àgbàlagbà, ká tètè ronúpìwàdà, ká dìde sí òmìnira ilẹ̀ Odùduwà yìí. Mò ń sọ sẹ́ẹ̀, owó tó ń gbà lénìí tó ń kó sápò yìí, ìpele ẹlẹ́ẹ̀kejì, nítorí pé ọ̀nà ìbúrú ló ń gbà kówó yìí jọ. Itọ́ ló fi ń mọlé yìí, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ eérú ló fi ń ṣe ìpìlẹ̀ ilé tó ń mọ lọ́wọ́lọ́wọ́ yìí. Orí iyanrìn ló wá ń kọ́ ọ lé. Ṣé o ti wá rí i pé tiẹ̀ ti bá ẹ báyìí? Ohun mẹ́tẹ̀ẹ̀ta tó ń ṣe yìí, òun fi tọ́ ọmọlé, ó wá ń fi eérú ó fi ń ṣe ìpìlẹ̀ ilé, ó tún wá ń kọ́lé ọ̀hún, wá fẹ́ kọ́ tán, ó tún wá kọ́ sórí iyanrìn. Ìjì á dé, afẹ́fẹ́ á fẹ́, òjò á rọ̀, á sì wọ́ yanrìn lọ kẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀, ṣùgbọ́n a máa wọ́ yanrìn. Eléyìí tó túmọ̀ sí wípé àwọn tí wọ́n máa gbà á lọ́wọ́ ẹ̀ yìí, àwọn ará òkè ọ̀hún tí wọ́n ń fún ẹ lówó tó fi ń ta àwọn èèyàn ẹ fún wọn, wọn ò lọ́gbọ̀n. Àwọn ni wọ́n dàbí omi, wọn ò nímọ̀, wọn ò lóye, nítorí pé tiwọn ni wípé ọpọlọ tiwọn bí ọpọlọ ẹran ni. Ṣùgbọ́n nítorí pé ìwọ fira rẹ sílẹ̀ láti lò, ìgbà tó bá wá yá, tó o bá ti wá kọ́lé ọ̀hún sórí iyanrìn tán, omi wọn á sì wá dé, á kó gbogbo ẹ̀ lọ. Gbogbo tó o ti ń ṣe làálàá fún, gbogbo tó o ti ń fowó ọ̀hún ṣe, ọjọ́ kan ọ̀sán kan òru kan báyìí ni gbogbo ẹ̀ máa fẹ́ lọ mọ́ ẹ lójú. Ìṣe ló dàbí ẹni tó gbé eérú dání àbí ìyẹ̀fun tó wá ń fẹ́ sórí afẹ́fẹ́. Ẹ̀dà òkè ń kẹ́dà láéláé. Ẹ wá bomi sínú ìgò, ẹ dà á kúrò nínú ìgò, kẹ́ ẹ tún rọ́ padà. Ẹ wá máàkì ibi tó dé ńgbà tí omi kọ́kọ́ wà tó kọ́kọ́ rọ́ sínú ìgò yẹn, ẹ máàkì ibi tó dé, ẹ fàmì sí. Ẹ wá dà á kúrò nínú ìgò, kẹ́ ẹ tún wá dà á padà sínú ẹ̀, bóyá ó máa débẹ̀ àbí ò ní débẹ̀. Kò ní débẹ̀ láéláé. Eléyìí ni gbogbo nǹkan tẹ̀yin ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àbọ̀ ọ̀rọ̀ lélẹ́yìí là ń sọ fún yín. Ẹ lè ní ká gbórí wa wá o, ká gbọ́rùn lẹ̀, kò sí wàhálà. Ṣùgbọ́n gbogbo tá à ń ṣe lénìí, ó ń bọ̀ wá dìtàn lọ́jọ́ kan. Àwa gangan fúnra wa tá à ń sọ̀rọ̀ yìí, àwa náà ń bọ̀ wá dìtàn lọ́jọ́ kan. A lè sọ pé ó máa pẹ́ kó yá, bẹ́ẹ̀ la lè sọ pé ó máa yá kó pẹ́. Ẹ̀dá kan ò ní ìgbésí ayé ara ẹ̀ lọ́wọ́ ara ẹ̀. Ní àfúrúgbìn kan tó fúrúgbìn tó kórè, ó wá kọ́ abà, ó wá sọ wípé níwòyí ọ̀la èmi á ní kí àwọn alágbàṣe kí wọ́n kó gbogbo èrè oko kí wọ́n kó sínú abà. Èmi á sì wá fẹlá, màá fẹ̀gẹ̀, màá máa jẹ lọ́tún, màá máa yan fanda nínú ọlá ńlá mi. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ẹlẹ́mìí sì béèrè lọ́wọ́ ẹ̀ wípé ẹ̀mí tí mo fẹ́ dà, ó yá mú wá fún mi. Aṣiwèrè wá ń kó ọrọ̀ jọ láì mọ ẹni tí yóò jogún ẹ̀gbẹ̀yìn. Ọlá, ọlà, owó, dúkìá tó ń kójọ lénìí, ta ló mọ̀ bóyá kó o tó kú gan gbogbo àwọn ọmọ tó ń tìtorí ẹ̀ kójọ bóyá wọ́n máa fòṣánlẹ̀ kan kú lójú ẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ Ṣàgàrí, ọmọ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló kú mọ́ lójú lọ́jọ́ kan ṣoṣo. Ẹgbẹgbẹ̀rún ọmọ òótọ́ lòun lù pa lọ́sàn-án gangan. Ìṣẹ́jú àáyá ó lè fẹ́ atẹ́gùn bí atẹ́gùn ìbànújẹ́ akànfẹ́ sí wọn lórí lọ fún un. Èyí tí ò bá wá kú lára wọn kò wá ní jára ayé, kò ní jérò ọ̀run mọ́. Wàá sọ fún mi kí wàá ní lárí owó tó kó jọ. Ṣé o rí owó tó kó jọ lẹ́yìn tó rò wípé o ti arrive láì gba òmìnira ilẹ̀ Odùduwà? Asọ́bánsá, òfúùtù fẹ́ẹ̀tẹ̀ lásánlàsàn, òfo ọjọ́ kejì ọjà ni. Nítorí pé èṣù ò ní fún ẹ lóòkan kó má fi gbẹ́ dàgbà lọ́wọ́ ẹ̀. Àsìtánì afa ìfúnnilẹ́dìí ẹ̀sìn gbódìdí ẹran lọ́wọ́ ẹni nì. Tó bá tẹ̀ wá gbẹran ṣùgbọ́n ìbáṣidá á fi gbódìdí èèyàn lọ́wọ́ èèyàn. Kí wá ló wá jẹ́ èrè ẹ báyìí o, nígbà tó o bá pàdánù gbogbo nǹkan tó o ní láyé àti lọ́run nítorí owó?
Bóyá ètí ẹ̀rí ń táwa ń rí ni kò yé mi. Nítorí àwọn ará bí yìí, owó tí wọ́n fún ẹ yìí, wọ́n fi ń tì ẹ́ síwájú ni. Akínyẹmí Peter, wọ́n ní true talk. Àṣẹ púpọ̀. Felicia Oleka Babayemi, wọ́n ní yes o, we take it by fire by force. That's our Canaan land. We shall get there in Jesus' name. Amen. Ugochukwu Joseph Amechi, wọ́n ní good morning, Marcus. Thank you, brother. God bless you and you're welcome to this program this morning. We are here to receive a call from your sister. Please, Felicia Oleka Babayemi, wọ́n ní òdodo ọ̀rọ̀. Julius Abiodun Ọmọṣẹ́kejì, good lectures. Mr. Marcus, good morning and happy new month. Same to you, sir. Ọlákìtàn Bọ́sẹ̀dé, wọ́n ní ọ̀rọ̀ ńlá. Wọ́n ní yóò dìtàn, bẹ́ẹ̀ ni wọ́n ní òtítọ́ ọ̀rọ̀. Ṣé ẹ rí àwọn kókó wà nílé ayé yìí táwa èèyàn kọ̀ tá a kọ́ ẹ̀kọ́ lára ẹ̀? Ẹlòmíà máa jà, èmi mo nílẹ̀, ibi tílẹ̀ mi dé leléyìí, ibi báyìí nílẹ̀ mi dé. Àwọn bàbá wọn ní èèyàn tó bá ń jà nítorí ilẹ̀, ilẹ̀ á máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Wípé ṣé èmi ló yẹ kí ẹ̀yin ló yẹ ká ẹ jà nítorí tèmi, àbẹ́mi ló yẹ kí n jà nítorí tiyín? Torí pé at the end of the day, you are still coming back to me. Ẹ ṣe kọ́ òwe lára ọ̀pọ̀tọ́ náà. Wọ́n ní tó bá ti rúwé, àsìkò ọ̀gbẹlẹ̀ ti tó. Ṣẹ́yìn ò rí òǹkọ̀wé yìí, ọwọ́ òǹkọ̀wé yìí lára ògiri ni? Àbí tẹ́ ẹ̀ bá ti ẹ̀kọ́ ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ ẹ̀kọ́ lára òkú. Tí èèyàn bá kú, tẹ́ ẹ bá ń wẹ̀ fún, a sọ fún, a máa ṣe báyìí, tiẹ̀ ń bọ̀ wá, tiẹ̀ ń bọ̀ wá, tiẹ̀ ń bọ̀ wá, tiẹ̀ ń bọ̀ wá, orí ẹ̀ ò lè dúró lójú kan láéláé. Ṣẹ́rí lè tẹ̀yìn ṣe fáwọn aráàlú yìí tẹ́ ẹ tún ń sẹ́, wọ́n ní agbọ́n ń sẹ́, olóko ń sẹ́, agbọ́n ń sẹ́, kínní kan ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé kọ̀ǹdùkọ̀ǹdù. Gbogbo àgbáyé pátápátá ni wọ́n ti rí nǹkan tẹ́ ẹ ṣe. Èèyàn kìíní kà méjì kó má fi kan ṣe ra ẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí tó ń kó bá àwa ọmọ orílẹ̀-èdè location confusion, ó ti ń kó bá ẹ̀yin olórí wa tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ wo òkójọ ìwé àlà. Ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ipò tó yẹ kó dì mú, nítorí àìṣedédé yín, nítorí ìwà àjẹbánu yín, nítorí àìṣòótọ́ yín, àìlódodo yín, òun ló kó bá ń sìn o. Amẹ́ríkà láwọn ò ní gbàṣẹ́ kó dépò yẹn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ òní gbogbo àgbáyé yàn. Ẹ sì wá jókòó ká ẹ tiẹ̀ ronú. Ipò tí mo wà lénìí, ó mà lè jẹ́ ìdánwò lásán lọ́lọ́run fi ṣe fún mi. Wípé èmi mà sì lè dé ipò tó ga jù yẹn lọ lọ́la. Kẹtì ẹ̀ jókòó, kẹtì ẹ̀ rò ó. Wípé kó wá òkè ká wá tó wá di ọ̀la kí wá fẹ́ du ipò tó ju ibi tí mo wà lénìí. Kí wá ní báwo ni mo ṣe lè débẹ̀ pẹ̀lú àwọn ìwà tó wà lọ́wọ́ mi? Ọ̀gbẹ́ni kan tó wà nílé ìwé gíga ńgbà kan rí, tó wà ní student union, nítorí owó kékeré tí ò tó nǹkan, ó dẹ̀ fi ba kàríà rẹ̀ jẹ́. Owó tí ò tó nǹkan tí wọ́n dá sí i lọ́wọ́, ó jẹ owó ọ̀hún mọ́lẹ̀. Ìgbà tó wá dénú ayé tán, lẹ́yìn tó ti ṣe tán nílé ìwé gíga, ó kàwé, ó gboyè lọ rẹpẹtẹ. Ó wá fẹ́ du ipò òṣèlú láwùjọ. Wọ́n ti fi sílẹ̀, wọ́n ti jẹ́ kó náwó, ó náwó nára ná gbogbo ẹ̀. Ìgbà tó wá rí wípé ó ti náwó tán, owó tán nù kẹlẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣí ìwé ẹ̀ fún lẹ́sẹẹsẹ. Ìgbà báyìí ó ṣe nǹkan báyìí, ló wá yọwọ́ yọsẹ̀, ṣùgbọ́n ti pàdánù nǹkan tó ju nǹkan tí ó ná ń gbà yẹn o. Ṣe rí ẹ̀mí àìkíyèsára ara àwọn àbàwọ́n àti gbòǹgbò ìkọ́nilẹ́sẹ̀ Tó lè kọ́ni lẹ́sẹ̀ ní ìpele lẹ́ẹ̀kejì ní ìgbésí ayé ẹ̀dá ni. Àìkíyèsára tí bí ń lọ tiẹ̀ ló fẹ́ kó jẹ́, tí tọ̀hún lọ ó fẹ́ kó di tiẹ̀ nìkan. Lágbájá bá ń ṣe nǹkan tó ń lọ sókè, wàá já wálẹ̀, tọ̀hún náà ń bọ̀ lẹ́yìn, ò ní jẹ́ kó ráyè kọjá. Bó ṣe wà ń lìkì bẹ́ẹ̀ náà ló wà ń gbàǹjà o. Ṣẹ̀rẹ́ lè tá à ń sọ yìí nípa tilẹ̀ Odùduwà yìí, kì í ṣe àwọn olórí nìkan o, àwọn tó jẹ́ èrò ẹ̀yìn gan-an, àwọn tó jẹ́ aráàlú gan-an, èyí tí àwọn gan náà ń ṣe gan-an, ó lẹ́tìkẹ́, ó kọjá àfẹnusọ. Àní ká jèkúrú kó tán, ẹ̀tún gbọ́nwọ́ ẹ̀ sáwo inú gbẹ́ ò lè fẹ́ dọ̀hún láàyè síná. Àní ká jà fún yín kọjọ́ iwájú yín ó lè dáa. Ẹ̀yin yìí kan náà lẹ́ ń ṣe agbátẹrù àwọn ọ̀jẹ̀lú nítorí owó kókó lọ kárùn lọ tí wọ́n fún yín. Ẹ sì wá jókòó kẹwàá wò wípé ipò wo ni mo wà lénìí, ipò wo làwọn ọmọ mi wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ká ẹ worú ilé táwọn ọ̀jẹ̀lú yìí ń gbé, ká ẹ wá worú ilé tẹ̀yìn náà ti ń jáde wá. Ẹ worú ọkọ̀ tí wọ́n ń gùn, ẹ̀yin náà ẹ worú ọkọ̀ tẹ̀yìn náà ń gùn. Ṣọ́nforí tẹ̀yìn náà ń rún mú ni? Àbí wọ́n lẹ́yìn náà ò lè dérú ipò tí wọ́n wà lénìí? Ṣó lẹ́yìn náà ò lè níláárí ni? Àbí wọ́n lẹ́yìn náà ò lè lu àlùyọ láyé? Ah, ibi tó yẹ kéèyàn ti bá ọgbọ́n, téèyàn bá bá àgọ́ ń bẹ̀, ojú a máa tì ní. Wọ́n ní bàbá wọ́n lọ́mọ yóò mọ̀ gbọ́n, ó ní tí ò bá ti kú, ẹjọ́ kí ló ń pọmọ bí òṣàgọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa gan, wọn ò nífẹ̀ẹ́ sí ilẹ̀ Odùduwà tá a fẹ́ gbà yé. Kìí kúkú ṣẹjọ́ tiwọn náà. Ìgbà tí wọn ò láǹfààní láti kúrò ńlé, bóyá ẹlòmíì láàrin oṣù kan agídí ló máa fi rí ₦5,000, ìmíì gan ò tiẹ̀ ní ₦2,000 kójọ. Bóyá wọ́n wá jàjà wò wípé ẹ̀yin youth in politics, ẹ máa bọ̀ wàá lọ bá wa dabẹ̀ yẹn rú, ṣáwọn láàké, ṣáwọn ládàá, yìn wọ́n níbọn, gún wọn lọ́kọ̀, kó wá gba ₦50,000. Ìgbésí ayé wọn ti wá tán. Ẹ wá béèrè pé kí ló fẹ́ fowó ọ̀hún ṣe. Irú owó ọ̀hún wọn kì í ná lọ́nà tó tọ́, wọn kì í fi ṣe nǹkan tó níláárí, bíi kán fi ra gbaná, kán fi ra sìgá, kán fi ṣaṣẹ́wó, kán fi gbóbìnrin olóbìnrin, kán fi ṣe àwọn nǹkan tí ò níláárí. Irú owó bẹ́ẹ̀ wọn kì í fi kọ́lé, wọ́n fi ralẹ̀. Bó o bá tẹ̀ fi ralẹ̀ tó fi kọ́lé gan, o ò lè fàlàáfíà gbénú ẹ̀. Ohun táwọn èèyàn wá kọ̀ tí wọn mọ̀ ní ẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ torí yín la ṣe ń jà. Wọ́n ní wọ́n ń torí ọ̀já jà, ọ̀já níta ló ń jà lẹ́yìn kùlé ọ̀hún. Èyí tí wọ́n là fún Làmí, Làmí ò tí ì jẹ́ tán, ó tún wá ń sọ pé òun Làmí. Ẹja lajú wa sílẹ̀, tàlùbọ́ tó ń kó wọ́ yìí kó má bàa fọ́ wa lójú o, kó má bàa fọ́ wa lójú o. Ẹ̀yin ọmọ ènìyàn, à ń ké tó, à ń ké tó, torí tó bá máa délẹ̀, àwa dìgbà yan àfọyángá abatilé abatoko. Ilé tá a rò pé ẹ ti gbowó lọ́wọ́ òṣèlú ẹ ti kọ́ yìí, ilé ọ̀hún lè di sísun náà. Ó lè jẹ́ àkàrà òyìnbó ló máa fọ́lé ọ̀hún túútúú. Ṣùgbọ́n ká sì decide báyìí, ká dìde láti guide ilẹ̀ wa to protect our people. Ẹ̀ ń warùn kì ẹni tá a bá ń báwí tó bá ń warùn kì, onítọ̀hún aparun lójijì láìsí àtúnṣe. Ẹ má gbàgbé o, kàkà ká dìde ń sìn kájà fún ilẹ̀ wa, àbí ká dúró kógun ó ká wa mọ́lé, èwo lẹ̀yin fẹ́nu méjèèjì? Ẹ má wàá gbàgbé wípé ìkan sànṣẹ́ kan lọ. Ojú àpáta ẹ̀rí yìí kò lè jojú ara mọ́ láéláé.
Torí tá a bá ní ká dúró kí wọ́n ká wa mọ́lé kán bẹ̀rẹ̀ sí ní kán dá ogun yẹn lẹ̀ lóní sàn-án, àwọn gangan ló máa padà jèrè ilẹ̀ wa o. Ẹ rántí eléyìí tó ṣẹlẹ̀ ní Sudan, ọdún 25 gbáko ni wọ́n fi jà nítorí pé wọ́n relax, kò sí nǹkan kan tó ń bọ̀, kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Àwa la lágbára, àwa ní kinní kan, àwa ní kinní kan, jambla talk lásán. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnu. Ó ti kúrò lọ́rọ̀ ẹnu o. Ó dàbí ẹni tó ń bọ̀ ní lọ́wọ́ ni, tó bá ti kọjá ìgùnpá báyìí ó ti di nǹkan míì. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnu. Èmi mo lágbára báyìí, mo lè ṣe báyìí, mo lè sọ̀kèdílẹ̀ tí ẹ̀ kọ́kọ́ ṣe ná kárí ná. Ẹ̀ńtẹ́ lẹ́ẹ̀kì í jagun kẹ́ ẹ lùsì. Ẹ tí ẹ̀ ṣe lọ́jọ́ kan, ẹ tí ẹ̀ padán lọ́jọ́ kan, kẹ́ ẹ da oyin sáàrin ìgboro, káwọn èèyàn tiẹ̀ rí kán lè mọ̀ pé yes, agbára wà tó bá tó àsìkò. Kì í ṣe ká máa da agbádá bolẹ̀ gẹ́rẹ́jẹ́ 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 bí aláìsàn. Kí láǹfààní agbádá tẹ̀ ń da bolẹ̀, tẹ́ ẹ̀ ń pera yín ní lọ́ọ̀yà, ẹ̀ ń pera yín ní politician, ẹ̀ ń pera yín ní kinní kan? Kí ni láárí ẹ̀ náà? Mo kàn wò ó títí, mo kàn jókòó, mo kàn wò ó títí títí, mi ò rí láárí gbogbo nǹkan tẹ̀yìn ń ṣe yìí. Torí pé èèyàn ò lè níkà méjì kó má gé lọ́wọ́. Àwa adẹni tí páálí ìlú wa wà níyì wọ́n. Mo tiẹ̀ ti rẹ́ni tó sọ pé òun tiẹ̀ lo páálí Nàìjíríà mọ́, visa ló máa ń gbà lọ Nàìjíríà, pé páálí Nàìjíríà òun ti yá dànù. Báwo ni wọn ò ṣe ní yá? Ìgbà tí wọ́n bá àwọn olórí wa gan, wọ́n ń dójú tì wá ni. Àwọn èèyàn wá wò wá káàkiri orígun mẹ́rin àgbáyé bí orílẹ̀-èdè tí ò fẹ́ nǹkan ṣe, bí orílẹ̀-èdè tí ò ní láárí. Adéòjò Tóyìn Akínyìn, ẹ jẹ́ kí á kí àwọn tí wọ́n wà ní ojú àgbàgbé ká tó tẹ̀síwájú. Ìgbà míì ọ̀rọ̀ á wà kò ní sáyè, ìgbà míì àyà wà kò ní sọ̀rọ̀, àyè wà lẹ́ni, ọ̀rọ̀ wà lẹ́ni, a máa sọ ni. Ẹ̀yin elétí ọmọ, ẹ wá fi etí kẹ́ ẹ wá fi gbéyàwó ọ̀rọ̀. Ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Tá a bá dìde lénìí, mo rí ọjọ́ iwájú tó dára fún ilẹ̀ Odùduwà. Mo rí ìlú àpèwáwò fún ilẹ̀ Odùduwà. Ẹ lọ kọ déètì ní sílẹ̀. Èmi ò kì í ṣe wòlíì, bẹ́ẹ̀ ni mi ò ń ṣe pásítọ̀, èmi ò kì í ṣe aláàfáà, mi ò ń ṣe lẹ́sìnkún àbáláyé, mi ò ń ṣe babaláwo. Ṣùgbọ́n ìran tí mo rí sí orílẹ̀-èdè Odùduwà, tá a bá gba òmìnira wa, ìran tí ó lágbára ni. Ìlú àpèwáwò ní ilẹ̀ Odùduwà, orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Amẹ́ríkà máa bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀ ní orílẹ̀-èdè Odùduwà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára tí wọ́n súnyọ ní ilẹ̀ Odùduwà. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ sáyẹ́ǹsì, onímọ̀ ẹ̀rọ tí wọ́n súyọ ní ilẹ̀ Odùduwà. Mo rí agbára ńlá tó mi gbogbo ilẹ̀ ayé ní ilẹ̀ Odùduwà tí wọ́n súyọ jáde ní ilẹ̀ Odùduwà. Mo tún wá rí ìran ẹlẹ́ẹ̀kejì tá a bá gba ilẹ̀ Odùduwà. Mo rí wípé láìpẹ́ láìjìnà ilẹ̀ Odùduwà ó máa di ohun ìgbàgbé. Ṣùgbọ́n àdúrà tá à ń bẹ̀bẹ̀ sílẹ̀dùwà ni wípé ìran ẹlẹ́ẹ̀kejì kó má wá sí ìmúṣẹ. Báwo ni kò ṣe ní wá sí ìmúṣẹ? Bí kò ṣe ní wá sí ìmúṣẹ ni káwa ó dìde láti jà fún ilẹ̀ bàbá wa lásìkò yìí. Ohun tá a bá ní lọ́wọ́, ẹ jẹ́ ká fi lélẹ̀. Bó jówó, bó jẹ́ ipò, kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Tí ìlú bá fẹ́ bàjẹ́, tó bá láyé gbé adé orí ẹ̀ sílẹ̀ tó lọ síwájú ogun láti kojú ogun. Ṣágbára ló ní àbí kọ́ńtáàtì? Ẹ jẹ́ ká lò ó lásìkò yìí ká lè fi gbalẹ̀ bàbá wa sílẹ̀, ká má bàa di ìran ìgbàgbé. Kí ìran wa má dàbí ti Sódómù àti Gòmórà tó di ìlú ìtàn tí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kẹ́ni ẹlẹ́ni ó má wàá gbalẹ̀ wa mọ́ wa lọ́wọ́.
Lákìtún Bọ́sẹ̀dé, ẹ ṣé gan ni. Ibrahim Hamzat, true talk, true speech. Adéòjò Tóyìn, good morning sir, good morning sir. Akínyẹmí Peter, òtítọ́ ọ̀rọ̀ ó dàbí ìsọkúsọ, ọmọ Odùduwà ẹ ronú. Julius Abiodun Ọmọṣẹ́kejì, ẹni tí a bá wí ọba jẹ́ kó gbọ́. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Princess T Ọ̀rẹ́kọ̀yà, wọ́n ní òdodo ọ̀rọ̀. Adéòjò Tóyìn, òdodo ọ̀rọ̀. Ìjìnlẹ̀ FM, ẹ kú ojúmọ́ ire bàbá Marcus, ẹ ṣeun púpọ̀ sà. Ọlámilékan Adétáyọ̀ Adédoyin, ọ̀gá mi bínú tán, òdodo ọ̀rọ̀ lẹ́ ń sọ sà, ẹ ṣeun púpọ̀ sà. Princess T Ọ̀rẹ́kọ̀yà, wọ́n ní ó mà ṣe o. Wọ́n ní ọmọ ẹlẹ́ran wá jẹ egungun, ọmọ aláṣọ wá wọ àkísà, ó mà ṣe o. Tó bá jẹ́ tèmi àti ará ilé mi ni, ilẹ̀ Odùduwà làwa máa jà fún títí di ọjọ́ kú. Ibi tá a bá ṣe dé, ibùsọ̀ tá a bá gbé dé, a máa gbé sílẹ̀. Tá a bá ṣe tán, àwọn tó wá ń bọ̀ lẹ́yìn wọ́n á parí ẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ ti tèmi ni wípé àjọ máa ja ogun yìí ní àjàṣẹ́gun àti àjàṣẹ́tẹ̀ ni. Tá a bá ń farọ́ para wa lórí, tó bá jẹ́ pé program tá a gbé sílẹ̀ lénìí àfi ń bú lágbájá àbí sọ̀rọ̀ sí tàmẹ̀dù, ó sùn lánàá ò wọ pátá sùn, ẹ wo ọyàn ẹ̀ bó ṣe rí, ẹ̀kíní kan èrò máa pọ̀. Ṣùgbọ́n ìwọ̀nba èèyàn tí a rí ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Tábàjọ kọ́wọ́rìn délẹ̀ ìlérí, Ọlọ́run ò fi tọ̀pọ̀ ènìyàn ṣe, bí kò ṣe wípé iṣẹ́ tá a gbélé ẹ lọ́wọ́, báwo ló ṣe ṣe? Ìgbésí ayé tó o gbé nílé ayé, báwo ló ṣe lò ó? Àwọn ọmọ ìyá ẹ tí wọ́n fẹ́ jì sí kòtò, ṣé o fà wọ́n yọ bí, àbí o kàn rí kòtò ńlẹ̀, o kàn tì wọ́n sínú ẹ̀? Ilé tí bàbá ẹ ti kọ́ sílẹ̀, báwo ló ṣe ṣe? Ṣé o tún ṣe ni àbówó padà wá filẹ̀ bẹ́ẹ̀, ó wá sọ di ògiri àlàpà tó di ohun àmúgùnfẹ́ tìyẹ àtewúrẹ́? Ìgbésí ayé ẹ̀dá, ìgbésí ayé ẹ̀dá. Ọlọ́run ò kúkú dá wa fún ìyà jẹ. Lóòótọ́ Ọlọ́run dá wa ká jẹ́ ènìyàn tí ó jẹ́ akíkanjú, that is strong people lọ́lọ́run dá wa. Ṣé ẹ rí ìlàkàkà tá à ń là kọjá lónìí, ìdojúkọ tá à ń dojúkọ yìí, Ọlọ́run ọba mi ti ṣẹ́gun ẹ̀ téètéèté ní 99.9%. Bá ṣe pé Ọlọ́run ọba mi fún wa ní gbogbo ẹ̀ pé ká máa dojúkọ, wàláhì a lè ṣe 0.5% ẹ̀. Ṣẹ̀rẹ́ lè tá a wá ń dojúkọ báyìí lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní 0.1% tó kù sórí ẹ̀. Ọlọ́run fẹ́ wo báwo la ṣe fẹ́ ṣe é. Ǹjẹ́ ṣé àní discourage ara wa, àní give up at the end of the day or along the line? Lọ́lọ́run ṣe dúró tó ń wò wá. A ti fi hàn wá ohun tẹ́lẹ̀dù àti àwọn onílẹ̀ tí wọ́n ń béèrè lọ́wọ́ wa. A ti fi hàn wá, nítorí wọ́n ní bọ́ Elédùà bá ti fi ọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́. Ó ṣe wá jẹ́ wípé Elédùà fi ọ̀tá tiwa hàn wá nílẹ̀ Yorùbá. Ọ̀tá yìí náà la ṣáà tún ní wípé ẹ jẹ́ ká máa bá jẹ́, ká máa bá rìn nìṣó. Wípé ká máa bá yí, ẹ jẹ́ máa bá jẹ́ máa bá wọn lọ́jọ́, wọ́n máa yí padà, wọ́n máa yí padà. Kò sí bí a ṣe lè ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Leopard tẹ́rí yẹn kò lè change spot ẹ̀ láyé. Ẹ lọ wo tí wọ́n ṣe fáwọn èèyàn tiwọn tí wọn ò kì í jẹ́ elédè kan náà lọ́dọ̀ tiwọn. Àwọn abúlé àti ìletò ìlú kéékèèké tí wọ́n ti gbà nípínlẹ̀ Kaduna lọ́wọ́lọ́wọ́ báyìí ó jẹ́ 100 Hundreds ni wọ́n ti overthrow, tí wọ́n pa gbogbo àwọn èèyàn wọn yányányányá. Wọ́n pa wọ́n yángá, wọn ò kù. Èèyàn tó ṣe ọmọ ìyẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìwà wò báwo ni tiwa ṣe wá jẹ́? Ṣé nítorí ipò yìí náà ni ipò tá a máa fi sílẹ̀? Ipò á tàn, ọlá tán, èèyàn nìkan ṣoṣo báyìí ló máa padà kù. Ìgbà tí mo wá wò rírí ayé títí, mo wá rí wípé àṣé èèyàn nìkà, ìkà lèèyàn. Ọmọ aráyé tá a ní kí wọ́n kíni lẹ́yìn tí wọ́n fẹ̀gùn sọ́wọ́, tá a ní kí wọ́n fẹ́ni lójú tí wọ́n wá fata sẹ́nu. Ayé àyè ènìyàn ibẹ̀ ní àìmọ̀, ènìyàn abìdíyàn yàn án. Ẹ ṣọ́ra yín o, à ń kìlọ̀ fún yín o, à ń ṣe kìlọ̀ ìwà báyìí o, à ń kìlọ̀ fún yín, à ń kìlọ̀ fún yín, torí tó bá délẹ̀ tán, á dàbí ike. Tí ike bá dàgbà tán, apá àbùbá ò ní lè ká a. Tó bá délẹ̀ tán, agbára yín ò ní ká mọ́ o. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yìí, ó sì bá kẹ́ ẹ má jẹ́ kó já, torí tó bá já, ẹ tìka àbámọ̀ bọnu. Ẹ̀yin tẹ́ ń dà wá ríboríbo nílẹ̀ Yorùbá ni o, òun là ń bá wí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ ká rọ́nà lọ́lẹ̀ Yorùbá, ẹ̀yin là ń bá wí o. Ẹ̀yin tẹ́ ń dojú bójú wa jẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin là ń bá wí o. Ẹ̀yin tẹ́ ń sọ ìran ọmọ Odùduwà lórúkọ, ẹ̀yin là ń bá wí. Wọ́n ní ẹ má gbígi oró o, nítorí ẹ̀yìn ọ̀la ìkà á poníkà o, rere abẹ́ni rere. Igi tí ẹ bá gbìn sílé ayé o, àásọ àásọ, ọmọ yín á jẹ níbẹ̀, àásọ aya yín á jẹ níbẹ̀, ìwọ náà á jẹ níbẹ̀, àásọ. Ọlákìí tún bọ́sẹ̀dé, wọ́n ní a máa gba ilẹ̀ Odùduwà. Àríṣekọ́lá Oyèkàn, we have the courage now, tomorrow may be too late. Let us come together, gbogbo ọmọ Odùduwà. Abọ́ládé Ọláìtàn, wọ́n ní why is it difficult for the Obas to understand that we need freedom? They should stop collecting money from those people. They have nothing to gain from it. But for me, no going back. We should use Biafra, for example. Adéjọtóyìn, Ọlọ́run o, Olódùmarè o, bá mi ṣí ọmọ Yorùbá létí inú àti ojú inú kí wọ́n lè mọ̀ pé ilẹ̀ bàbá wa tá a fẹ́ gbà ní ọ̀nà àbáyọ fún Yorùbá láti kúrò ní ìyà àti oko ẹrú. Adéníkẹ́ Adéwọlé, wọ́n ní ẹ kú iṣẹ́. Ẹ lè pè wá wọlé, àsìkò wà láti pè wá wọlé tẹ́ ẹ bá fẹ́ bá wa kópa nínú ètò yìí àbí tẹ́ ẹ bá ń gbádùn gbogbo nǹkan tí à ń sọ sí orí ètò. Princess tí Ọ̀rẹ́kọ̀yà, wọ́n ní Yorùbá Nation is here to stay. Ẹ lè pè wá wọlé, you are free to call in, you are free to call in. A ti sọ àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan lónìí, a ti gba àwọn èèyàn wa nímọ̀ràn, a ti kì wọ́n nílọ̀. Àwọn elétí ọmọ ni kí wọ́n máa gbọ́. Lóòótọ́ kò sí bá a ṣe lè wí tó náà, àwọn ọmọ ègbé máa padà ṣègbé náà ni. Àbá àsọ títí láti òní lọ di ọ̀la, wọ́n máa padà ṣègbé ni, nítorí pé a ti kọ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé kò lè ṣe kí ohun ìkọ̀sẹ̀ má wà o, ṣùgbọ́n ègbé ni fún ibi tó ti wá, ègbé ni fún ìrandíran ibi tí ohun ìkọ̀sẹ̀ tí ó ti wá. Ilẹ̀ Odùduwà yìí, mò ń sọ sẹ́ẹ̀ wípé mo rí ìran méjì sí ilẹ̀ Odùduwà. Ìran àkọ́kọ́ ló lékè o, òun náà là ń gbé ìgbésẹ̀ yìí, a gbọ́dọ̀ gbà á lọ ní. Tá a bá jà fún ilẹ̀ Odùduwà lásìkò yìí, ó ṣeé ṣe kí ohun tí a fẹ́ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo rí ọjọ́ iwájú ńlá fún ilẹ̀ Odùduwà, mo rí ọjọ́ ológo fún ilẹ̀ Odùduwà, mo rí ọjọ́ ọ̀la tí ọmọ Odùduwà kì í lọ sí ìrìn àjò lọ sí ìlú ibòmíì Mo rí ìran ọjọ́ ńlá sí ilẹ̀ Odùduwà níbi tí àwọn ilẹ̀ mìíràn tí wọ́n ti ń bẹ̀ wá wípé ká wá sílẹ̀ àwọn. Mo ní ìran ọjọ́ iwájú ńlá sí ilẹ̀ Odùduwà níbi tí àwọn orílẹ̀-èdè tí wọ́n ti gòkè àgbà báyìí tí wọ́n ti ń rán àwọn ọmọ wọn láti wá kọ́ ẹ̀kọ́ nílẹ̀ Odùduwà. Àwọn ìran ńláńlá tí mo rí sí ilẹ̀ Odùduwà nìyẹn. Tó bá máa wá sí ìmúṣẹ, ó dọwọ́ tèmi, ó dọwọ́ tẹ̀yin tẹ̀ ń gbọ́ wa nílé. Nítorí pé ṣe rí gbogbo ìka ọwọ́ yìí márààrún tá à ń wò yìí, ìka ọwọ́ yìí gbogbo wọn ló níṣẹ́ tí wọ́n ń ṣe o. Ṣùgbọ́n bórí ṣe tóbi tó, kìí ṣe bẹ́ẹ̀ lọ́pọlọ ṣe ń pọ̀ tó nínú ẹ̀. Òrìṣà òkè ó dá ẹ̀gbọ́n, ó dá àbúrò, ṣùgbọ́n kò dá ọpọlọ orí wọn. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé ìka tó ga jù, tó ga jù, tó gùn jù nínú àwọn ìka yìí, òun ló yọ̀lẹ̀ jù? Nítorí náà, ẹ̀yin tí àìsí ń dúró de àwọn aṣíwájú yìí, a kàn láti ṣí wọn létí ni kí wọ́n ronú pìwàdà. Tẹ́ ẹ bá wo púpọ̀ nínú wọn, owó lásán ni wọ́n mọ̀ ọ́ kó, olè lásán ni wọ́n mọ̀ ọ́ jà, kò sí agbára kankan lọ́wọ́ wọn. Bó ṣe wà ń lìkì bẹ́ẹ̀ ló wà ń gbàǹjà yẹn láàrin gbogbo àwọn olórí yẹn. Ṣùgbọ́n torí pé wọ́n ní àǹfààní láti dé ibi gíga làwa ṣe ń wò wọ́n gẹ́gẹ́ bí alágbára. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá a tiẹ̀ wá ń sàlẹ̀ lójú tiwọn tá a já mọ́ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ nínú wa tún ní agbára jù wọ́n lọ. Yẹra rẹ wò, ibi tágbára tiẹ̀ wà, yẹ kí a pàápọ̀ ká fi gba òmìnira ilẹ̀ Odùduwà. A nírìn jù báyìí lọ lónìí. Ẹ̀yẹn tí àbárẹ́ ni pè wọlé, ká kí gbogbo àwọn olólùfẹ́ wa pátá wípé a máa fi àdàgbà ètò yìí rọ̀ ní wákàtí yìí. Tó bá di ní ìrọ̀lẹ́, ẹ jẹ́ kí a tún bára wa pàdé. Adéníkẹ́ Adéwọlé, mo ní ẹ kú iṣẹ́. Princess tí Ọ̀rẹ́kọ̀yà, mo ní Yorùbá Nation is here to stay. Princess tí Ọ̀rẹ́kọ̀yà, Oòduà gbè wá o. Felicia Ọ̀lẹ́kà Babayẹmí, Ọlọ́run àfúnwàṣe lórúkọ Jésù, àmín. Tá a bá rí ẹni pè wọlé, ẹ jẹ́ kí a fi àdàgbà ètò yìí rọ̀ lónìí ní wákàtí títí di ìgbà míì tí a tún máa gun orí ètò. Àbọ̀rọ̀ báyìí ni à ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Èyí tó jẹ́ tí nínú ẹ̀, ẹ̀yin ẹ gbé yẹ̀wò kẹ́ ẹ mú un lò. Èyí tó jẹ́ tiwa nú ẹ̀, àwa náà ti gbé o àti mú un yẹ̀wò. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni a nà ní pàpà lásìkò yìí. Ẹni tó bá tabà kó fi ṣe oṣù, kó fi para, kó jọ torí Ọlọ́run, kó ṣe àtúnṣe ibikíbi tó bá kù sí, kí Elédùà kí ó ràn wá ṣe o. Ṣùgbọ́n àbámọ̀ tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín, ẹ kàn sí wa lẹ́yìn ètò yìí, a máa gbé sí yín létí bẹ́tà.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a gbọ́ orin ilẹ̀ Odùduwà lọ́sàn-án tòní, torí pé aago 12 ó kù ìṣẹ́jú kan, kí a fààyè sílẹ̀ ká lọ sinmi díẹ̀ náà kí a tó tún padà wá sí orí ètò ní ìrọ̀lẹ́. Ẹ ṣé gan ni o.